Ti dópin, ṣé wọ́n lórí wọ́n fàyè mi dára ara ire kábíyèsí. Yeah. Mi ò fẹ́ wáyé bí aláìwá, mi ò fẹ́ nìkan gbénú balọ̀ bí ẹranko. Mo mi lọ, mo mi relé ọkọ, mo mi lọ bá. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Mo ní kí wọ́n kí mi kú ewu nílé ọkọ mi. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Kí wọ́n forúkọ èèyàn kan pè mí. Èdùmàrè yé mo bẹ̀ ọ́ o. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Mo ní mo fẹ́ nìkan gbénú balọ̀ bí ẹranko bá mi lọ́rùn. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Mo fẹ́ finú ṣoyún, mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n. N ó finú ṣoyún, n ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Lọ́jọ́ ayé mi, wọn ò ní dàbí ejò, ejò tó kọjá lórí àpáta tí kò nípa, ẹ ò rí pé wáyé asán ni. Èdùmàrè wá tù mí nínú, jẹ́ kí fọlẹ́ mọ̀ pé Èdùmàrè tù mí nínú kí n ta wà lábòsùn. Mo bẹ̀bẹ̀ èyí eh, eh. Mo máa yé mi tàn ẹ́ wá ó bá mi. Mo máa yé mi tàn ẹ́ wá ó kábíyèsí. Bó jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, forí jì mí. Bó sì jáyé ni o, Èdùmàrè bá mi ṣẹ́gun náà. Mo fẹ́ dọlọ́mọ láyé, láyé tí mo wáyé o. Mo fẹ́ dọlọ́mọ láyé, jẹ́ ká forúkọ mọ́ pè mí o. Èdùmàrè yé fepo sáàtùpà mi. Kó má ṣe kú. Yeah. Kó má ṣe kú. Yeah. Mo ní kó fepo sátùpà mi. Kó má ṣe kú. Kó má ṣe kú.
Abẹ́ rí nǹkan, ó mà ga o. Ọ̀rẹ́ yín tuntun bẹ̀rẹ̀. Mo tuntun ń pè látàárọ̀ ǹsìn, kò tún gbé kọ̀ tó dẹ̀ mọ̀ pé ó níbi tí ẹ̀ka lọ ń sìn. Can you imagine? Can you imagine?
Mo ṣe fún tọkọ ló ń sọ ṣá.
Ta ni ìbá tún ṣe tí ò bá ṣe fún tọ́? Òun náà ni now.
Ẹ jọ, ṣó ti gbàgbé pé weekend la wà ní? Ó dẹ̀ máa wà pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n máa máa chill and relax together.
I don't get it. Weekend la wà, ẹ̀hẹ́n, mo mọ̀. So, ó wà pẹ̀lú ọkọ ẹ̀, yes. So torí pé téèyàn wá ti wà pẹ̀lú ọkọ èèyàn, ó sì máa ti máa rí sí kó má gbé call àwọn ọ̀rẹ́ mọ́. Tó bá dẹ̀ fún àwọn ọ̀rẹ́ ní date kan jáde, ní kó jẹ́ weekend, kó má wà, kó má meet up.
Tóyìn, ah, Tóyìn, o dẹ̀ máa calm down now. O dẹ̀ máa chill. Ah, o gbọ́ nǹkan tí baby sọ now, she's making sense. Ó ní ṣo mọ̀ pé weekend ló wà, ó dẹ̀ mọ̀ pé married woman lẹni tá à ń sọ̀rọ̀ pẹ̀. Kò single bíi tiwa mọ́ now. Jẹ́ kó ní time pẹ̀lú àwọn family ẹ̀. Baby lè busy, ó lè wà pẹ̀lú àwọn family, ó lè wà pẹ̀lú àwọn in-laws ẹ̀. So kó máa bá ẹ sọ̀rọ̀, kó máa gbé call ẹ̀. Ah, máa calm down o. Ah.
Tóyìn, you need to give her peace in her marriage. Let her breathe. Wọ́n gé yìí, ó ṣe bẹ̀rẹ̀ sí ń gbé pẹ̀lú ọkọ ẹ̀ ní kò tí ì tó 6 months. Àwa ó dẹ̀ ti mọ̀ wá láti secondary school, àjọjọ gbé papọ̀ ní, so let's leave her alone now. Kí ló ṣẹlẹ̀?
And that is my point. Ó ti mọ̀ wá láti ìgbà tá a ti jọ wà ní kékeré. Ó ṣe mọ ọkọ ẹ̀ ń sìn kò tí pẹ́. Ìyẹn ló yẹ kó fi respect kó fáwa náà ní regard, kó wá ṣe kó tó ní kó ti marry, kó wá change, kó má ṣe bí kó mọ̀ wá mọ́.
Ah.
It's not nice.
Tóyìn, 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 what respect do you want? Respect wo lo fẹ́ tí baby yóò tún fún ẹ? Ṣó fẹ́ dá padà síbí báyìí ni? Ṣó fẹ́ sọ di dàbí mo ṣe dàbí? Ṣé o ò gbọ́ nǹkan tó sọ pé èèyàn ti marry? O ò mọ̀ yàtọ̀ nínú married woman and single lady. O ò mọ̀ yàtọ̀ ẹ̀. 'Cause I don't understand. Wọ́n lè sọ ní sọ ń kọ́ fún ẹ, o dẹ̀ ń parẹ́, ò ń parẹ́. Wọ́n ní pé èèyàn ní kó ní tó jẹ́ kó ní peace.
Nǹkan tẹ́ máa sọ ní àbí?
All because mo ń complain fún yín pé èèyàn ò gbé call mi, ẹni pé mi ò fẹ́ kó dúró ní ọkọ, mi ò fún ní peace. Ẹ̀yin náà ẹ̀wọ̀n kò tẹ̀ ń sọ. Ṣé nǹkan tí mo mean nìyẹn? Èmi sọ pé torí pé o ti marry ẹ̀ sí, ṣé yìí kó má gbé call mi mọ́, àbí tó bá fún wa ní date, kó lè má meet up pẹ̀lú date yẹn.
Okay.
Ẹ wá ní pé mi ò fẹ́ kó gbélé ọkọ. How? Ẹni pé kí n fún ní peace. Báwo ni mo ṣe ní lára? Ẹ sọ fún mi náà.
Má bínú, má bínú, ọ̀rẹ́ mi, jọ.
You're taking it personal.
Nobody is taking anything personal. Ìwọ ni kò chill, ìwọ ni kò fọkàn ara ẹ balẹ̀. Ó ń ṣe baby now. Ó ń ṣe baby, ó gbọ́ nǹkan tá à ń sọ.
Ẹ aláyé mi, ṣe bóun sun oúnjẹ ní kitchen tẹ́lẹ̀ ni? Ẹ kí ló wá dé tó wá fi gbé ọ̀rọ̀ pé ẹ fún tó gbé kọ́lẹ̀ wá gbé sórí, ó gbàgbé oúnjẹ táwa fẹ́ jẹ? Ebi ń pa èmi, òjò lọ parí nǹkan tó ń sè o.
I understand. Ẹ kí ọ kò sí wàhálà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń dáná oúnjẹ fún àwọn mẹ́ta. Kò ṣe pé ó dùn mí nǹkan tẹ́ sọ o, but nísìn oúnjẹ tí mò ń sè fẹ́nu èmi nìkan ni. Ọ̀sẹ̀ yìí méjèèjì tẹ́ bá ṣe tó ẹ máa lọ sùn oúnjẹ.
You are a joke.
Gbogbo nǹkan tí bá ti sọ, ẹ máa ṣe bíi pé ẹ understand ni àbí? Ẹ máa wá dáná oúnjẹ yín fúnra yín, kò sí wàhálà.
Bẹ́ẹ̀tì gbọ́kọ̀ òjò ọkọ̀ tí bẹ́ẹ̀tì jù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá ṣáà ti dáná, bá mi fìsàlẹ̀ pot sílẹ̀ torí ebi ń pa èmi o.
Joke. Babe, baby, I need that. Ó need help o. Ṣó normal mo báyìí?
Sorry, mo notice pé these days ó kàn máa ń wà very paranoid, ara kò máa máa kán ní ṣá. Ọmọ ẹ̀ ti marry, ṣó máa máa bá wa rìnrìn gbèrègbèrè bíi tiwa ni? She's in her husband's house, kó fi ilẹ̀.
Ṣẹ́jọ́ ẹ̀ ní ṣé láàrin èmi àti àwa mẹ́tẹ̀ẹ̀ta gan ṣáà tí due, àwa mẹ́tẹ̀ẹ̀ta gan ṣáà tí due fún marriage? Ṣá jẹ́ ọmọdé.
My sister, orí tí wọ́n ní tap tap tap, èmi wọ education.
Ṣé torí pé àkàn fìdí gbòdì inú ilé yìí kò jẹ́ ká mọ̀ pa tí ń dàgbà, èèyàn kan tún wà ní ọkọ, ara tí ń ta ẹ́, ṣé kò ṣe jealousy ló ń da baby láàmú? She's just been jealous. She's jealous for nothing. Ọ̀gbẹ́ni wo kò gbé call ẹ nìyẹn o.
All right. Come on. You look so gorgeous. Great. All right. My goodness. Funto! Funto! My God. Funto! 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 Oh God. Funto! You okay? Funto! Oh my goodness.
Okay.
All right, thank you.
So you go and attend to his wife. Yeah. Now tí a ti confirm pé ìyàwó yín, she's 6 weeks pregnant.
Right.
I need to draw your attention to something about her. Ṣé rí reason tí nǹkan tí ó ṣẹlẹ̀ sí yẹn tí ẹ ṣe experience ẹ̀ ni wípé uterus ìyàwó yín ó wà very fragile. Yeah, it is not something to bother so much about. Ṣé get? I would just like to advise you on a condition. Ṣé get? Stage tán wà yìí, you need to help her to avoid anything that has to do with stress. She understand? And I want to give you two options. I want you to take one.
Okay.
Option méjèèjì ni wípé one, it is either kí ẹ allow wọn kán wà pẹ̀lú wa níbí báyìí, ká make sure wípé a fún wọn ní adequate attention, a dẹ̀ máa make sure wípé wọ́n rest dáadáa lọ́dọ̀ wa níbí báyìí, or kí ẹ assure wa wípé wọ́n ṣe ń lọlé yẹn, ẹ máa lọ make sure wípé wọ́n lọ rest ni. Like you try your possible best kán máa involve ara wọn pẹ̀lú anything that has to do with stress.
Ṣé rí doctor, mo lè assure yín pé máa fún ní maximum rest. Mi ò ní jẹ́ kó ṣe any ṣe kankan lé. I will support her through everything.
Okay.
Because mo fẹ́ máa fojú máa rí ìyàwó mi, ẹ náà mọ̀ pé.
Mo understand. Just that ìgbà míì àwọn obìnrin yẹn ṣe get wọn kì í fẹ́ no, wọ́n máa fẹ́ ṣe nǹkan fúnra wọn, ṣe understand? Please, I would beg you, please do that for us. Ṣe get? And she will be fine. That should be all for now.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Máa kọ oògùn tẹ́ máa rà fún yín.
All right. Ẹ ṣé gan. God bless you so much. Ẹ ṣé gan. I appreciate it.
Yeah. So, ẹ máa máa lọ láìpẹ́ yín.
Okay.
Thank you.
Ah, Olúwa.
Hello, mommy. Mommy, I guess. Mo fẹ́ kẹ́ guess, mommy.
Guess? Ó máa pẹ́ mi ò gúdù ní guess. Kí ló ṣẹlẹ̀ gangan kò jẹ́ kí n gbọ́?
Mommy, I'm 6 weeks pregnant.
Ẹ́, olóyún?
Bẹ́ẹ̀ ni mummy, mo serious.
O ní oyún. Sórí n tó sọ fún mi, tó bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. Oyún ọ̀sẹ̀ 6. Congrats, ẹ kú oríire. Oríire náà bá wa kalẹ̀. Ah!
Ó túmọ̀ sí wípé ẹ̀yin náà ti di grandma nìyẹn. I'm carrying a baby for your son.
Ó ti fi gún wọn pọ̀ mọ́ dáadáa ni ẹ́. Wọn ò tí ẹ̀fọ́ ẹ nífọ̀kúfọ̀. Ah! Aya mi, God bless you. O ṣé, mo dúpẹ́. Ah, ó dùn mí nínú báyìí. Ṣé bó ṣe dùn mí nínú yìí? Ọlọ́run á dùn ẹ́ nínú jù bẹ́ẹ̀ lọ lágbọ́rọ̀. Àwa gbọ́n ìyá àgbọ̀tọmọ o. Lọ́jọ́ ọ̀kúnlẹ̀ bàbá ti ń forúkún òkúnlẹ̀ ọ̀tún kúnlẹ̀ báyìí wàá máa fi tòsì dìde ní láṣẹ Ọlọ́run ọba. Bó ṣe máa rí nìyẹn. Ah! Ọmọ rẹ bíi custard. God bless you. Ah, inú mi dùn, inú mi dùn. Ọkọ ẹ̀ ńkọ́?
Ó ti lọ síbi iṣẹ́ ma.
Bá mi kí kó wá sọ pé tó bá di lálẹ́ mi máa pè yín o.
Àgbọ̀n mummy.
Àwa gist ṣó ti yé sí, gist pọ̀ ńlẹ̀ gan o, ó ti yé sí ẹ̀ ẹ̀. Àná ẹlẹ́ǹkejì, má ṣe wàhálà o, má ṣe nǹkan kan o.
Gbogbo ẹ̀ ni dókítà ti ṣàlàyé fún wa mà.
Dókítà sọ bẹ́ẹ̀ fún ẹ, kí ni mo sọ? Ṣé wàá pé oyún tẹ̀ bá kọ́kọ́ níbẹ̀ yẹn? Ẹ ìyá máa ṣe gẹ́gẹ́, má ṣe wàhálà.
Wọn ò ní ṣe wàhálà kankan, mummy.
Sórí bó bá fẹ́ kí n wá gan, màá wá. Gbogbo iṣẹ́ ilé màmá bẹ́ẹ̀ ṣe tèmi ò lè tó bẹ́ẹ̀. Èmi ò ń ṣèyí ọkọ tó máa tó ṣètò apá. Pé o tiẹ̀ fún mi lóyún yẹn tó dẹ̀ tún máa bímọ láyà tàlàáfíà, gbogbo yòókù wo kò síṣẹ́ tó rán mi tí mi ò lè jẹ́. Àmì mo wò ó. Ah, lágbára Ọlọ́run, aya mi, God bless you. O ṣé gan. Ẹ máa pè yín lálẹ́. Má ṣe wàhálà o, kó dẹ̀ máa jẹun dáadáa, máa ra fruit oríṣiríṣi wá fún ẹ.
All right, ma. Okay, ma. Ẹ ṣé gan, ma. Thank you, ma. I'm so happy. Later, ma.
Mummy, ta ló múnú yín dùn látàárọ̀? Ẹ kàn ń bóyín ni.
Ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ìyàwó ọmọ mi ló lóyún.
Ah ah, ìyá bọ̀dá Rédèrèlé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo sígbà wo?
Nígbà wo sígbà wo? Ṣé ó pẹ́ jù àbóyá jù?
Mo lè rántí pé mo ṣáájú wọn married.
Ẹ wo ní lọ́kì oríta kò ẹnu. Ṣọlá àwọn obìnrin tí wọ́n bá kíp ara wọn dáadáa torí òbí tọ́ tí àwọn ọkùnrin ò tí ì já gbogbo adùn bẹ̀, tọkùnrin bá ti gbá score báyìí, ó tètè máa ń wọlé.
Mo jẹ́rìí mummy mi. Wọn kì í fetí wọn gbọ́ good news. Tí n bá pe ìyá tí mo ní lásán, ó máa máa fò bọ́n bí báyìí ni. Ó dẹ̀ fi pay mi ni o, because tí mummy bá wá nísìnyí, ó máa fi rọ̀ mí lọ́rùn ni. Cause ó máa ní ojú iṣẹ́ tí mo lè rán ìyá ọkọ mi. Ah, kí mummy wá ló máa fi pay mi jù. Àwọn ọ̀rẹ́ mi máa ti máa bínú sí mi gan-an. Ah, á pè kí n lọ fi ìròyìn ayọ̀ yìí kí n fi lọ ká wọn mọ́lẹ̀ because orí fóònù tí ẹ lè ṣe rárá. Ah, I'm super excited. Ah, ọmọ, bí a kí wàá máa jáde báyìí sí àbí báwo? Tuntun lóyún again o.
Ṣọlá àwọn kan bá ti já gbogbo adùn tó wà ní gbogbo ìrèké tó wà níbẹ̀ tí wọ́n bá ti jẹ́ tán, wàláì, a máa gbìyànjú rẹ̀ ni. Ó ti yẹ ń sìn, ìwọ wò ń sìn. Nígbà tí wọ́n wà sí bó ṣe wà yẹn ń sìn o. Ibi táwọn àwọn ọkùnrin ya wèrè o, ọgbọ́n burúkú òjò ń gbádùn o. Wọ́n máa ṣe fine girl, ìwọ orí ọ̀hún làwọn máa wípé mo fine bá mi fine, mo pretty o, so pretty, so cute, so beautiful. Well, àti kẹ́ran jẹ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á jẹ búrẹ́dì àti bọ́tà èèyàn tán. Ìmí á gbé búrẹ́dì àtẹ̀wà ló máa jẹ. Ìmí tí ó rí gbogbo pákákọ̀ tó wà lára èèyàn bíi ṣàwámà á jẹ tán ni. Ó ti yẹ. Ọ̀rọ̀ ẹkún kọ̀, àwọn ọkùnrin lèmi ń ṣàlàyé wọn fún ẹbí tó ń ya wèrè sí. Wọ́n máa ń já fúláwà èèyàn níjàkújà ni, hàn láàánú. Nítorí wọ́n dùn kọ́ máa já fúláwà yẹn, àtẹ̀jẹ́ kó tó máa fomi rín. Irọ́ ni, wọ́n ní fomi rín. Táwọn bá ti já báyìí, wọ́n já tí wọ́n lọ nìyẹn. Ìmí àtúndé, ìyẹn náà tún pa ó tún kù ń bẹ̀ o, ìyẹn náà tún jẹ tiẹ̀, á tún lọ. Obìnrin yẹn náà máa wò pé ó ìpò òun ìfáyín ojú ìgúnrégé ọ̀ kò mọ́ pọ́jọ́ alẹ́ ló ń dọ̀lẹ́, ọjọ́ alẹ́ lèèyàn máa sunkún ẹ̀. Èmi ńgbà tí wọ́n á ṣọ̀gọ́ òde ibi kẹ̀, báwọn ọkùnrin ṣe máa ń sọ pé wọ́n fáyìn tẹ̀mí ẹ̀ dáwọn lóhùn, èmi ìjà fi búrẹ́dì kò mí lọ́bẹ̀. Èmi kẹ̀, mo dúró lórí eré mi ìjà kó já fúláwà mi. Àmọ́ jọ́ tó kọ́ mi já fúláwà mi báyìí, tó score báyìí, ó go straight ni. Mo ṣe lóyún nìyẹn. So ló ṣe dáa kóbìnrin kó máa ṣe kí ni, kó máa keep ara ẹ̀, kó máa kàn jẹ́ kó máa já ìjákújá. Àwọn ọkùnrin yẹn ò ní tó fẹ́ lùsì, obìnrin ló máa lùsì. Olórí burúkú ni wọ́n ò ní lùsì. Torí báwọn ṣe ń jẹ́ yẹn lára wọn tí wọ́n ń dán sí. Obìnrin wá rèé, mọ́ ṣe ń jẹ obìnrin yẹn, wọ́n ti ń sọ di yẹpẹrẹ kalẹ̀, wọ́n ti ń sọ̀yàn di yẹpẹrẹ lórí ẹ̀ tí ń já wéètì.
Ó ti yé ń sìn tẹ́ 100 lọ́lọ́run ṣe síbẹ̀ tó dúró dáadáa ní tó kà síbẹ̀, mítà tó kà síbẹ̀. Nígbà bá ti nínú 100 tó bá ti já mítà bíi 60, mẹ́rin ló kù, 35, manage ni. Manage ló kù ń bẹ ọlọ́mọ àjàkà kó àkó adélé ibùkún tó máa já fúláwà wà dànù.
Nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé èmi àtọkọ mi à ní luck káwa lóyún ká bímọ. Wọ́n ti já flower ara mi dànù.
Máa wọ ọ̀rọ̀ tí mo sọ, máa kà kún pé ọ̀rọ̀ ìyá sọ́mọ ni mo bẹ́ẹ̀ sọ o. Bínú tèmi ṣe rí, èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Sórí ìmọ̀ràn ni mo gbà ẹ́. Tó mọ̀ pé nísìnyí bẹ́ẹ̀ mi ṣe sòótọ́ fún ẹ, ìwọ náà tún ní ẹlòmíì tó máa advice pé má jọ já flower yẹn jàkújà, má jọ jẹ́ ìjẹkújẹ olórí làwọn ọmọkùnrin máa ń kó bọ́tà àti ẹ̀wà èèyàn jẹ́ ní o. Ó ti yẹ ẹ́ sìn.
Bẹ́ẹ̀ni. Mọ́mí! Ẹ ṣé mà.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ kú Bínú.
Àbọ̀ ò ń bínú. Ọ̀rọ̀ tẹ̀mí sọ fún ẹ náà, wọ́n náà fún ẹlòmíì nímọ̀ràn o.
Ẹ kú àtótónu.
Àjọ wà kájọ máa fúnra wa mọ̀ràn ni.
Ẹ kú àtótónu mà.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Tí ń lọ mà.
Pẹ̀lẹ́.
Látàárọ̀.
Ó ń lọ ni.
Mo ti ń lọ mà.
Ó jẹun mọ́ṣẹ́ bó ní wàjẹ́ ráìsì.
Mo ti yó.
Àwọn tọrọ ṣòro, ẹ̀yin ayé ẹ̀ ń fẹ́ kéèyàn sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀ báyìí ọ̀tá yín ni. Ọlọ́run aṣọ ẹdẹ láyà àtàláfíà ò pẹ̀lẹ́ má ìdíyà. Òótọ́ la sọ, èmi ò ní, òótọ́ ni màá sọ títí ayé mi ní dákẹ́, òótọ́ ni sísọ.
Mo mi lọ, mo mi relé ọkọ, mo mi lọ o, mo mi relé ọkọ, jẹ́ ń bọ́ lọ́mọ pé.
Ẹ̀yin girls, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore bàǹtàbàǹtà tó ṣe nínú ayé mi.
Ọpẹ́ wo la tún fẹ́ bá ẹ dùn lọ́wọ́ Ọlọ́run yàtọ̀ pé ó ṣe oore, ó fún ẹ ní ọkọ alálùbáríkà àti dúpẹ́ dúpẹ́ dúpẹ́. At this point, ó tiẹ̀ sí ní set wa mọ́ mẹ́.
Your own man. Ah.
Well, ìyẹn náà tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Okay.
Àmọ́ mo ṣì expect yín pé kẹ́ ṣe lè guess sí. Can you at least?
So ká bá ẹ dúpẹ́, tó bá ní kèmí bá ẹ dúpẹ́ sí i, máa sọ wípé Ọlọ́run ṣeun nítorí pé ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀, òun glow.
Òun glitz.
So beautiful.
Yeah, that too.
So mo bá ẹ dúpẹ́ o, Olúwa ṣeun o.
Oh. Mo dẹ̀ rò bóyá ẹ̀yin méjèèjì máa guess right ni. Well, since tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ lè guess right, ẹ lè já náà. I trust my babe. Olúwatóyìn tèmi nìkan ṣoṣo. Ó dá mi lójú pé o máa jánu. O ò lè mọ̀fọ̀. So babe, kí ló fi hàn pé mò ń sọ pé kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún?
Ẹ́, báwo ló ṣe kàn mí? Kí n gẹ́ sọ pé no, like mo ń try láti sọ pé Ọlọ́run lè ṣe nǹkan fẹ́mi tẹ́mi náà máa fi dúpẹ́ nìyẹn. Ìwọ nìkan ló lọ́pẹ́. No, ṣé ìwọ nìkan ni kò yé mi náà.
Kí ni ò yí ẹ náà? Èèyàn sọ pé kò dúpẹ́, tó bá tiẹ̀ mú kan tó fẹ́ sọ, wàá dẹ̀ gbẹnu ẹ̀ dákẹ́. Tóyìn, you will just keep quiet, keep shush.
Mo ti dákẹ́ látàárọ̀, òun ló pè mí sí, ó porúkọ mi nìyẹn.
And then you keep quiet. Oh, cause God also make sense now. What's all this? Okay. Babe, right on jàre.
Well, ọ̀rẹ́ ti yé mi o. Mo mọ̀ ń pò ń bínú sí mi ni. Ṣé nítorí mi ò lè meet up mọ́ pẹ̀lú target, gbogbo bá ṣe máa ń kóra wa jọ, bá ṣe ń ṣe wọléwọ̀de, àti pé tẹ invite mi pé kí n wá tí mo dẹ̀ meet up, is that why you're giving this kind of attitude?
Gbà yẹn kọ́, kí ló ṣẹlẹ̀ jàre, my dear?
Anyways, ẹ̀yin méjèèjì yìí, ẹ ní ojú inú at all o. Yes, mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ wò mí dáadáa. Ẹ wò mí dáadáa, kẹ́ ẹ tẹ́jú mọ́ mi. Ẹ observe. Kí ni ìyàtọ̀? Kí ni nǹkan tẹ́ rí tó yàtọ̀? Kí ni difference tẹ́ lè spot out ní ara mi?
Nígbà tó wọlé lóòótọ́, mo rí yàtọ̀ lára ẹ̀, àbí?
Right? And different, wow, the difference is ó ti ń glow sí, like your skin is shining, ó ń pop. Ah, ọmọ, ó ń dán bí aáyán, baby. I can't lie to you.
Not that. Bí mo ṣe ń wò yìí, ó look plump, like bí ó add weight, ó lómi lára sí.
Yes, ó add weight because you are now married. Ọkọ ẹ ti balẹ̀, ọkọ ẹ dẹ̀ ń tọ́jú ẹ. So mi ò wá surprised.
Girl, stop playing. I am 6 weeks pregnant.
Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ bú mi jẹ ni? Kí ló lè tó? Kí ni gbogbo wọ́n dáradára ìgbà irú wàhálà ò lè ìbá ìtorí ọ̀dọ́?
Kí ló kí farabalẹ̀ jàre? Kí ni mo fi kọ̀ ẹ́ tí mo fẹ́ pa ẹ́? Ṣé tí ń dùn ẹ́ ni? O gbọ́ news tó fún wa sí kò sọ o kọrin mọ́lẹ̀ bẹ́ẹ̀ ní pé tí ń dùn ọ́ ti dá àkọ́ mọ́ ẹ létí. Tóyìn, kí ni problem ẹ náà? What's your problem?
Tóyìn, why you so bitter? Kí ló ṣe ẹ́?
Bitter how? Kí ni news yẹn wá wà lè bá tó fẹ́ gbà ẹ̀mí mi? Because kò yé mi. Like what? Kí ló sọ pé ṣẹlẹ̀? Ẹjọ́ ẹ̀rọ mi létí. Ẹ́ kí ló olóyún?
Ó lọ́yún.
Ẹ 6 weeks. Ṣé òun wà ní big deal? Like, I don't get. No, for real. Oyún tí o ti yọ. Like, oyún tí o mọ̀ bí o ti dúró àbí kò ti dúró. No, no. Torí oyún ló ṣe wá fẹ́. Oh my God. So o rò pé àwọn náà lè lóyún, like èmi ò lè lóyún. Àbí àwọn náà lè lóyún? No way. Àbí ṣóyún wá jẹ́ big deal lójú tiẹ̀? Oyún jẹ́ big deal fẹ́yìn?
Ah,
Ṣé same oyún táwọn ẹranko máa ń ní tó máa fi ń bímọ?
Ó ti tó ẹ bẹ̀ yẹn o. Mọ nǹkan tó máa sọ, ó ti tó ẹ bẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ náà? Irú ọ̀rọ̀ wo leléyìí?
Kí la gbé kílẹ̀ jù? Wọ́n ní kó bá olóríire yọ̀ kí tí ẹ̀ bá lè dé, ó dẹ̀ ń sọ.
Òkè kò ń ṣoríire.
Mo ní kí wọ́n kí mi kú ewu nílé ọkọ mi yé. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ.
Náà ṣe.
Right. Hey, God.
Darling, welcome.
Thank you. How are you?
Ọkọ mi.
Ẹ káàbọ̀, Mummy.
Báwo ni?
Ṣé wàá okay?
Ṣé dáadáa ni?
Fine, ma. Ah, mummy, ojú yín rè.
Ṣé òfin rẹ̀ ṣe wàhálà kankan?
At all, ma.
Pẹ̀lẹ́, ọkọ mi.
Okay, my love.
How are you? You good? Yeah. You miss me?
Yeah.
Am I going on?
Ọmọ ẹja lọ.
Jàre.
Ẹja lọ, mummy. Ṣé wàá okay?
Mo wà ókè, ọkọ mi.
Aha. Any problem?
Tẹ́ bá fẹ́ anything, kẹ́ sọ fún mi, ṣé kí n bá yín top juice yín?
Mo mọ̀ pé mi ò like nǹkan dídùn bẹ́yẹn. Rárá, fi tó wà ní kọ́ọ̀pù.
Ẹ kò jọ̀kọ́ mọ́. Ah, ah. Tèmi ti rò wípé bẹ́ẹ̀ ń bọ̀ yẹn máa gbé báàgì ńlá wá nípẹ́ tí máa plan láti wá dúró tì wá tí tó máa fi bímọ.
Àbẹ́ máa gbọ́rọ̀ kí n di báàgì wá láti sìn.
Àbí?
Lórí kíni? Ṣé oyún tí ò tí ì hàn rárá pé ó ní oyún yìí ni màá torí ẹ̀ di báàgì wá láti ilé mi?
Ó ti ń filẹ̀, ó ti ń filẹ̀ díẹ̀díẹ̀, àbí?
Ó ti ń filẹ̀. Ẹ tí ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí kóyún yẹn tóbi kí àwọn èèyàn rí i pé yes, oyún leléyìí.
Ó dáa.
Ẹ jẹ́ kó tóbi dáadáa. Ẹ̀hẹ̀, máa mọ nǹkan tí mo torí ẹ̀ wá jókòó ń gbà yẹn. Àwọn mi lè máa foyún kẹ́wọ́ sí kínní mo ṣẹ̀ṣẹ̀ ṣoṣooṣo káàkiri ilé àná.
Màámi, ẹ ṣáà lè dúró tì wá fọ́sẹ̀ kan.
Ọmọ mi lè dúró ọjọ́ 2 débi ọ̀sẹ̀ tó lọ mẹ́nubà yẹn. Ah, ah, kí ni mò ń wá káàkiri? Kí ló dé?
Àmọ́ mi à complain. Ìyá wa lẹ jẹ́. Ilé yín náà lélẹ́ ìbàyìí náà, ilé yín lélẹ́ yìí.
Ah, wo béèrè lọ́wọ́ èrò ló dúró yìí. Nígbà tí mo wà ní sẹ́ẹ̀tì ẹ̀, mi ì gba third party láàyè nínú ilé ọkọ mi.
Ni o. Mo fẹ́ burú gan nìyẹn.
Béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ló dúró yìí. Mi ò gbà o, mi ò pé wọ́n máa disturb mi.
Tẹ́ ń ṣe yẹn ò dáa. Tẹ́lẹ̀ mọ́ ń pè mí ò pé méjì lọ́wọ́ yín.
Ẹ̀rọ ló ń bí torí pé èpè méjì náà láyọ̀ pọ̀rọ̀ tó ń yọ ó ní mo ṣe wá ń wò yín lóòrèkóòrè ẹ́ tí nǹkan tó dáa ni tí ní mò ń kojú bọ bí ní gbogbo ìgbà.
Àmọ́ mi, mọ́mi, ó ti ẹ̀dá, kò sí problem. Wáyé pé yẹn náà ni àfaramọ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má fi call dùn wá o. Tá a bá ti gbè yín báyìí, kẹ́ máa gbé call yín ni o. Kẹ́ máa pè wá ní o, ṣẹ gbọ́.
Sórí tó ní kọ́ọ̀dé ọ má ṣe yọnu, má máa pè yín lóòrèkóòrè.
Ẹ ṣeun.
Ẹ ti gbọ́ owó ọkọ mi, ó ti rò láyọ̀, wàá sọ láyọ̀.
Àmín.
Gbogbo ojú tó bá rí oyún nínú ẹ̀ báyìí, wọ́n máa rí ọmọ ní ọwọ́ ẹ̀.
Àmín.
Àfọ̀n agbókó tó wọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá ní pè mí ní pé pàjáwìrì lórí ẹ̀.
Àmín.
Èmi náà wà ní ìrìn Ìbàdàn láàrin Èkó lórí ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ìpẹ́ ẹ̀ ní máa gbà lórí yín.
Àmín.
Ilé ọkọ mi.
Àmín.
Wọ́n fi rẹ̀ ṣe wàhálà púpọ̀ o.
Àmín.
Jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan.
Ok, mummy, ẹ jẹ́ n tètè lọ díṣe oúnjẹ yín, mò ń bọ̀.
Ẹ ṣáà ń gbádùn ọ̀yá rẹ̀.
Gbádùn ẹ̀.
Sọ nípa ti course tó ní pé kí n má gbàgbé láti máa pè yín yẹn. Ah, wá sú ẹ. Wà ní ah, Kí ló mú mi sọ fún ìyá yìí pé kó máa pè wá ná?
Ṣé mi ti nice kankan?
Ah, má worry.
Ẹ má worry.
A máa pè yín, ẹ ní rí dààmú. Wàhálà tó máa dé tẹ máa fi sáré pè mí kò ní dé báyìí.
Àmín, àmín.
Agbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Ẹ pẹ́ fún wọn mọ́. Ṣé ẹ ṣì máa ń gbádùn àwọn Yorùbá fíìmù yẹn dáadáa àbí kí máa yín fi síbẹ̀?
Bá a fi wo àwọn bá mi fi sí, bá fi sí, wọ́n fi ń ṣèkejì ara mi lé. Àwọn people yẹn ń try gan o.
Very good. Ọ̀tẹ̀ nice nice way ló ń kàn sí.
Owó iṣẹ́ ni wọ́n ń ṣe o.
Wọ́n ń try o.
Ṣiṣẹ́ gan o.
Actors tó wà fantastic, àwọn director yẹn gan tó wà ti strong gan sí.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ẹ like eléyà àbí? Babe.
Mo fẹ́ finú ṣoyún, mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n. N ó finú ṣoyún, n ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Lọ́jọ́ ayé mi, n ò ní dàbí ejò. Ejò tó kọjá lórí àpáta tí kò nípa, ẹ ò rí pé wáyé asán ni. Èdùmàrè wá tù mí nínú, jẹ́ kí
Don't tell me you're close for the day. Ah, tó dẹ̀ mọ́ gbọ́n an appointment.
Má gbàgbé, mo ti gbàgbé, má bínú, má bínú.
No, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ ni.
Má bínú.
Bó ṣe máa ń yọ́ lọ nìyẹn tí ò ní sọ fẹ́ nìkankan. Ṣé o ti rí, ó tún ti ń yọ́ lọ nìyẹn?
Kò dẹ̀ wá wo, mo rò pé mo ti dágbére fún, má bínú, má bínú. I said I don't think I dey comot now.
Ó sọ ọkọ fún mi.
Besides, ìyá ìyàwó mi pè mí pé àwọn fún màá bọ̀dọ̀ wá ń sìn. So I have to go and pick her up kílẹ̀ tó ṣú. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú.
No problem, no problem.
I be like responsible husband. So ohun tó ń jọ yé wa ń sìn ni pé ìyàwó ẹ̀ ayé kò pẹ́ dé ibi iṣẹ́. Ìyá ìyàwó ẹ̀ á jẹ́ òtítì lọ́lé.
Àbí náà bá ṣe rí nìyẹn o. Ìwọ náà mọ̀ pé orò lànà. And very soon sí àwọn náà máa di àná, so we have to treat them well.
Òótọ́ rẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Torí pé igbá tá a bá fi wé kára, òun ló máa fi ń sọ fún yàn pa.
Right.
Ohun tó sọ ń bì, ó lè understand àti di counselor. A kò máa sì
Ah, ah, mo sorry fún yín.
Ó tiẹ̀ ní ọmọ kan tí mi tiẹ̀ fẹ́ sọ fún ẹ kó advice mi lé.
So drive safe, huh?
O ṣe jàre.
No wahala now.
Easy.
Yeah.
So
I go see you now.
Wo, mo ní dánkan fún ẹ, ṣó yẹ.
Ṣó máa yọ owó ṣé?
Ó máa yọ owó bọ̀, pàdé mi ní club lálẹ́.
Ah, no problem.
Wàá gbà yìí. Okay, go take care.
Mo máa rí tọ́lá kábíyèsí. Ó jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, foríjì mi. Bó sì jáyé ni o, Èdùmàrè bá mi ṣẹ́gun náà. Mo fẹ́ dọlọ́mọ láyé, láyé tí mo wáyé.
Sorry, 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 sorry.
Mo fẹ́ dọlọ́mọ láyé.
My goodness, what is it?
Jẹ́ ká forúkọ mọ́ pé mi o.
Hey, be calm, be calm, be calm.
Fepo sáàtùpà mi. Kó má ṣe kú.
Dúró, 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 dúró.
Kó má ṣe kú. Mo ní kò fepo sátùpà mi. Kó má ṣe kú. Kó má ṣe kú.
Doctor, any luck?
We lost it.
Oh my goodness.
We could not help. Okay, I will invite you in.
Bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Mo ní kí wọ́n kí mi kú ewu nílé ọkọ mi yé. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé.
Lérelé, ìyàwó ẹ̀ wá ń kọ́?
Ó wà nílé, ó kàn jókòó ń ronú, ó dẹ̀ ń sunkún látàárọ̀ ni.
Kó má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Gbogbo nǹkan yọ Ọlọ́run, Ọlọ́run ń ṣọba ká.
Jẹ́ ká gbà ipá mú wọ Ọlọ́run ni. Ọlọ́run tó dẹ̀ ṣe yẹn náà, òun ló máa tún ṣe mí tó máa dùn mọ́ wa nú. Oyin tó bá wa bá wa kalẹ̀, Ọlọ́run ní gbà lọ́wọ́ wa.
Àmín.
Lágbára Èdùmàrè.
Àmín.
Àmọ́ ìwọ náà ní ìdìbàwí o. Èmi dẹ̀ ni mo ti fà á. Àti rẹ̀ ló ti yẹ kí n jẹ́ kó mọ̀ wípé téèyàn bá ti níyàwó, irú bẹ́ẹ̀ ṣe máa ń kanra yín bí àgbò kẹ́ tó sọ pé ẹ̀ ń ṣọlọ́mọ yẹn. Ẹ lè máa kanra yín bẹ́ẹ̀ mọ́ tóbìnrin bá ti lóyún. Ẹ máa jáàkì. Jáàkì yẹn gan, gbogbo ara obìnrin kọ́ ló gbà o. Àwọn obìnrin kan wà lára líle ni wọ́n kọ́ jáàkì wọn dọ̀tún la mẹ́wàá wọ́n bá lóyún kò ní jábọ́.
Mummy, kò ń sọ̀rọ̀ Jack lélẹ̀, àti wípé èmi náà mo máa ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Doctor ti advice pé kí n máa súnmọ́ ìyàwó mi, mo dẹ̀ ń súnmọ́ ní bó ṣe advice.
Ẹ dókítà tó ní kó máa súnmọ́ ìyàwó ẹ kò là á. Tó tí dókítà bá là á, ó ti yẹ súnmọ́ tó ń sọ yẹn. Kì í ṣe wípé ká máa súnmọ́ra yín. Ẹ máa máa súnmọ́ra yín bígbà tí bàbá arúgbó àti ìyá arúgbó bá fẹ́ gírísì ara wọn ni. Ó ti yé ẹ ní máa máa jáàkì bẹ́ẹ̀ ṣe ń jáàkì láti ilẹ̀. Ó lè jẹ́ ìyàwó ẹ alára dẹ̀mùdẹ̀mù ni. Tó dẹ̀ máa pọ́n oyún tá à ń sọ yìí bí ẹyin ni. Ó mọ̀ pé tẹ ẹyin tá a bá yìí tí ì sè é, ó mọ̀ pé ó máa rí, ó máa rí bí omi ni. Tẹ́ bá ti sè é tán ló máa kóra jọ. Tó bá di wípé tó bá ti ń pa, tó bá ti ń form ló máa ń di ọmọ. Ìgbà yẹn ni tọ́mọ bá rí pé tẹ̀ fẹ́ kanra yín, á rọra sásẹ̀gbẹ́ kan, á fún yín láyè ajẹ́ kanra yín. Bọ̀ ẹyin ò ní sásẹ̀gbẹ́ kan o. Ẹ́?
Mummy, ìdí nìyẹn, ìdí kan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn, Ọlọ́run kọ̀ Ṣẹlẹ̀ báyìí náà ni.
Tó ṣẹlẹ̀ kọ́ yẹn. Ó ní kò tọrọ. Tèmi ò ṣáàjú wípé Ọlọ́run á ṣe. Tọ́lọ́run bá ti wá ṣèmí báyìí ẹ ṣáà jẹ́ kí n gbọ́. Èmi àyè tí wàá máa sùn tì yín.
Ó dáa.
A jẹ́ pé ìwọ àti ìyàwó ẹ̀ níjọ sùn yàrá mọ́. Yàrá tèmi ló máa sùn tì mí kí ìwọ máa dá sùn. Kò yẹ kàn bí àgbò.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ọlọ́run á ṣe mí láìpẹ́ láì jìnnà. Èyí tó máa bá wa kalẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa.
Àmín, àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Bàbá rẹ̀ everything wa okay ṣá.
Èmi wà òkè, n tẹ́ kàn ṣe fún mi yìí ló dùn mí. Mo mọ̀ pé lágbó Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa ṣe mí. Ẹ wá rí mi ìtẹ́bọ́lọ́ bá ti ṣe ń sìn mí bọ̀ wá jókòó tì yín. Tó bá dalẹ́ màmá múyàwó ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ ni, mo ti gbé láyé òṣì. Tẹ fi jákìnlẹ̀ for now. Màmá múyàwó ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ ni.
Mo ti gbọ́ yín. Ó dáa.
Kí ló dé? Ẹ má rò pé bóyá ìkéré ìkéré.
Màámi, kò yé mi mọ́ o. Kò yé mi o, mọ́mí, kò yé mi o.
Mi ò ní miscarriage rí láyé mi. Oyún ò jábọ́ lára mi rí. Ètekéte ò dẹ̀ ní ṣe lé ẹ lórí lágbára Ọlọ́run. Oyún kan ṣo tí mo bá wọn ní láyé mi náà ni mo fi bí ẹ̀yìn.
Ah, mi ò mọ ibi tí mo ti yan tèmi. Ṣé bó sọ pé a kì í bímọ nísọ̀ àgùntàn kó yẹ ewúrẹ́ ni? Màámi.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Ó mọ nǹkan, ìwọ àtọkọ ẹ, mo fẹ́ kẹ́ múra yín gírí, ẹ ṣera yín lọ́kàn. Ẹ gbà wípé nǹkan tó bá sọnù lọ́wọ́ yín kì í ṣe tiyín ni o. Àsìkò yìí gangan ló wá yẹ kí ìwọ àtọkọ ẹ kẹjọ súnmọ́ra yín, kọ́lọ́run wá ṣe àmì sí i. Mo wá gbà ládùúrà pé eléyìí tó bá dúró á jàjẹmọ́nù yín, á dúró tì yín.
Ẹ dẹ̀ rò pé ìyẹn possible, mọ́mí?
Lágbára Ọlọ́run, rírọ̀ ló ń ro tútù lágbàlá, ó máa rọ̀ yín lọ́rùn. Ẹ wá ní mú àmúbọ́mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ètí ẹ bá ṣe yìí, Ọlọ́run máa bá mi ṣámi ṣe fún yín sẹ́ẹ̀. Ó máa rí wò lágbára Ọlọ́run. Máa pé ọkọ ẹ náà sì máa ṣàlàyé fún un. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ yín mà.
Mi wà ní fẹ́ kó gbé nǹkan kan sọ́kàn o. Fún un tó má ro nǹkan kan o.
Ok ma.
Dókítà gan ò rí oògùn ronú ṣe o. Wọ́n ń gbìyànjú ni o.
Mi ò rò, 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 mi ò rò mọ́ mi. Ó dàbọ̀ mọ́ mi. Dàbọ̀ mọ́.
Ọlọ́run mi o, ṣàánú mi o. Nǹkan tí ọmọ yìí fi bẹ̀rẹ̀ ìgbésí ayé yìí ò dáa rárá rárá. Lọ́mọ tí ò ṣẹ́yún rí, Kóyún kàn máa ṣàìdé jábọ́ lára. Ọlọ́run gbà mí o, ṣàánú mi o.
Mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n, n ó finú ṣoyún, n ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Lọ́jọ́ ayé mi, n ò ní dàbí ejò, ejò tó kọjá lórí àpáta tí kò nípa, ẹ ò rí pé wáyé asán ni. Èdùmàrè wá tù mí nínú, jẹ́ kí fọlẹ́ mọ̀ pé Èdùmàrè tù mí nínú kí n ta wàhálà bó sùn. Mo bẹ̀bẹ̀, èyí mo máa yé mi tán ẹ wá ó bá mi. Mo máa yé mi.
Oh, madam, congratulations. Result ń sọ fún wa wípé you are 8 weeks gone.
Olúwa ṣeun, Ẹlẹ́dàá mi ṣeun.
You're pregnant.
Thank you, Jesus.
You can have a look at your result.
Lord. Finally, I'm pregnant again.
Again.
Ah. Thank you, Lord.
Congratulations.
Ah, thank you, doctor.
You're welcome.
Doctor.
Ọlọ́run ká dúpẹ́ fún. But madam, as your medical doctor, màá ní láti fún yín ní àwọn advice kankan. Like àti experience oríṣiríṣi with you concerning you conceiving and all. But then, with this one we have, I would like to advise you that you do away with anything that has to do with emotional stress. Like, no form of stress at all. Are you assuring us that?
Sure. 100%. 100%.
Okay, I would like to talk to your husband too, to let him know the update on ground.
Okay. Ah, God. Ah, God, I'm so happy. Ah, God, thank you so much.
Congratulations. So, my regards to your husband.
One
Congratulations once again.
Ah, God, thank you.
All right, though. Okay, take care.
All right.
Jẹ́ kí n yàgàn nílé.
Ah.
Omo, today na enjoyment day for us.
You can say that again.
Who no comot for house.
Ah, ah, Kai na.
Ọ̀rẹ́ mi, Àjàyí.
Ṣé pé bẹ́ẹ̀ girls yìí ṣe máa ń jayé lélẹ̀? Every Friday. Ọmọ, mo ti miss out gan ni o. Ha.
Ọ̀rẹ́ mi, ṣebí wọ́n ń jayé nílé ọkọ tiẹ̀? Àbí our single girls àṣà jáde, bóyá àti ẹ lè rí fine cute young man tó lè gbà wá náà sílé.
Kárí yàn fẹ́ àwa gan ká di Mrs. Something.
Single life don tire us, abeg.
Well, yes, you're right. Tóyìn, tó o bá kúkú kí mi, èmi á kí ẹ o, ṣó ṣáà wà okay, baby girl.
Ẹ wá, ṣé etí ń dùn ẹ́, ò gbọ́ pọ́ńkì ẹ ní? Wọ́n ní ṣo wà pa.
Pẹ̀lẹ́ o.
Torí pé ó ṣubú àbó dákú.
O ò gbọ́ pé mo sọ pé kó pẹ̀lẹ́ ń sìn níjọ. Báwo ló ṣe fẹ́ kí n ṣe kí mi ò understand.
Baby jàre, mo wà pẹ̀lú ẹ.
Pẹ̀lẹ́ ìsọmọ wo nìyẹn?
Eh, excuse me. Mi, ṣùgbọ́n pé ńgbà tó wọlé, ó rí pé mi ò bá anybody yín sọ̀rọ̀, mi ta sí. Abeg, dey your dey, make I dey my dey.
Anyway, ọ̀rẹ́ ò jọ mí lójú. Ó tún ti jẹun sí ẹ lórí nìyẹn.
Bó ṣe máa ń dé aláǹgànà.
Ẹ̀yin girls mi. Ọlọ́run ti bá mi ṣe o.
Babe, wait. Is it what I'm thinking? Like, ṣé nǹkan tí mò ń rò ní ṣá?
What we are thinking.
Má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Baby girl, I am pregnant again.
Really? Congratulations, babe. Ah, I'm so happy for you.
Ṣé wá rí oyún eléyìí? Oyún ìbejì ni oyún eléyìí o. Ah! Tí bá gbọ́n pé oyún eléyìí ò dúró kẹ̀. This one has come to stay.
Oyún ìbejì.
I'm telling you. Girl, double blessings.
Period. Double blessing.
I'm telling you.
Àṣé pé Ọlọ́run ò lè pani lórí kó má fi irùngbọ̀n sí i.
Yes, that's God o. God is merciful.
I'm so happy for you.
Right? Oh, parọ́, baby.
Congratulations.
Thank you, baby.
Tóyìn, ṣé o gbọ́ nǹkan tó sọ ni? You are not contribute to conversation wa.
Ah ah, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé òun ẹni tó ní. Ó mọ̀ pé irú àwọn news báyìí wọ́n ń fetí gbọ́. Ọ̀rọ̀ máa ń gé tiẹ̀ lọ ní gbogbo time yìí ni wọ́n ti gé tiẹ̀ lọ, kò gbọ́ kankan. A ní kò sí network. Ṣebí wọ́n ni.
Àyà mi ò já.
Láti bíbèjì o, epo ń bẹ wá ń bẹ o.
Ẹni yóò bá tí kò lọ́wọ́ transformer.
Ọlọ́run.
Ọjọ́ ọjọ́ némì lélẹ́yìí, a máa láòdù ẹ̀ gan.
Màálù méjì ni mo máa fún ẹ.
Gbogbo ẹ̀ méjì méjì ni. Gbogbo ẹ̀ méjì méjì, double.
Excuse me.
Wow. Congratulations to us. I am very happy. Baby, you're pregnant? Yes! Big congratulations to us. Now, mo ṣe gbàgbọ́ wípé Ọlọ́run tá à ń sìn kò dẹ̀yìn lẹ́yìn wa.
Kò dẹ̀yìn o.
Àdúrà dẹ̀ ń gbà. Baby, but don't you think that bó ṣe ń announce ọ̀rọ̀ oyún ẹ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀ yìí kò dáa? It's too early.
Kò sí nǹkan tó bad níbẹ̀ tí bá sọ fún àwọn ọ̀rẹ́ mi náà. They are my friends. Àtijọ́ wa ti pẹ́ náà.
I know they're your friends. Èmi fúnra mi tí mo ṣe yún síbẹ̀ gan ò tí sọ fẹ́mi. Ò lè tún lọ ń ká fáwọn yẹn. You sef check am now. Tó ẹ pọ̀ ṣe máa like ẹ̀.
Baby, má sọ fún mi ní pé òun jealous.
I'm not jealous. Listen, listen, àti wípé how do you know what they think about you? What they think of you? Ṣé o mọ́nú wọn ni? O mọ́nú wọn náà, ìta ló ń rí náà, mo mọ tí mò ń sọ.
No, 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 baby.
Kí ni?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Tí àwọn ọ̀rẹ́ mi bá máa ṣe anything fún mi, wọ́n máa ti ṣe tipẹ́ náà. Àtijọ́ wa tipẹ́ from childhood, so I don't think they can even harm me.
It's okay. I'm just being protective. You know I love you so much.
I love you
You dey think kan ṣe ọmọ mi, eh?
Nkúkú ní ṣọmọ wa.
But wait, wait. Are you telling me that pé mo ṣe dúró yìí mi dẹ́rẹ́lé? Mo ti di bàbá àbèjì.
Yes, so mi gan màmá ìbejì.
Unbelievable. Hmm? So at this point, o mọ bí ṣe máa ṣe yẹn, I turn back, then you move. Hmm? Wàá kú lé ní tó ti lọ announce ẹ̀ báyìí sìn kó má lọ di ìbẹ́ta fún ọ lọ́la báyìí. Come on.
Mo ní kò fẹ́ kó sátúpa mi.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ tó ránrẹ́ músẹ́músẹ́ tó dẹ̀ ṣe pé ó háì mo ṣàmọ̀ fàájì tá a ṣe kò lọ fà?
Ọtí kẹ̀ kò lè yé wọ̀, kò lè yé ẹ.
Wá tó bá ní kò lè yé mi, mo kọ̀ wù mí kó yé mi, mo fẹ́ mọ nǹkan tó múnú ẹ̀ dùn gangan.
Because ohun tó ń múnú mi dùn yìí, ó ju pé kíyàn háì lọ. Okay.
Báwo ni wàá nìkan ṣe máa máa dunnú tí mi rẹ̀ ní mọ nǹkan tó ń dùn ẹ̀ nínú?
Ṣé wọn tó bá ṣe ẹ, mo ṣáà máa gbàdúrà fún mi. Máa gbàdúrà pé ohun tó múnú mi dùn yìí kó má stop.
Wá, àdúrà mi ni pé ohun tó múnú ẹ dùn kò ní bẹ́ẹ̀ nínú jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ayọ̀ náà.
Àmín.
Tẹ̀ tí mọ̀.
Àmín. Àmín. Mo ṣe ń sọ̀rọ̀ ni. Sórí àdúrà ẹ̀ gan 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 òun ni mo need.
No problem.
Because kìíní ah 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 tó bá bọ́ sí.
Ó large gan. No problem. Inú ẹ̀ ò ní bàjẹ́. Ó tó dẹ̀ expect ó máa tẹ̀ lọ́wọ́. Tó bá ti wá tẹ̀ lọ́wọ́ tó kò ní bẹ́ẹ̀ inú jẹ́ o. Lágbára Ọlọ́run, kò sí problem. Everything is fine. Tí ó bá ti jẹ́ pé nǹkan tó máa dùn ẹ́ nínú kalẹ̀ ni, Ọlọ́run ní jẹ́ ó bà ní ẹnu jẹ́. Lágbára Ọlọ́run. No problem.
Lọ́tẹ̀ yìí,
Ah, it's fine. It's fine. All right.
Màámi, ilé ìtẹ́ náà lè dúró pẹ́. Ó máa dùn Dérelé gan tó bá dé tí kò bá bá yín o.
Wo, bá mi bẹ̀ ọkọ ẹ kó má bínú. Èmi gan mi lérò pé mo tiẹ̀ lè ya bí ilé ni. Mo ti kú òun lé tán. Kí tó wá rò pé ah, kó má yẹ kí n ya ọ̀dọ̀ ọmọ yìí. Mo dẹ̀ wá gbà ẹ̀ ní ọ̀rọ̀ ìyànjú ni. Kò kí ń ṣe nǹkan tá lè máa sọ lórí fóònù.
Mọ́mí, ṣé kò lè ṣá?
Kó má bàa lè ní ọkọ mi.
Oyún mi ló tún ti wà nínú ẹ̀. Wọ́n sọ wípé nǹkan tó bá ṣe ní lákọ̀ọ́kọ́ kò gbọ́dọ̀ ṣèyàn lẹ́lẹ́ẹ̀kejì o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ fúnra rẹ o ò tiẹ̀ wá jókòó kó wò pé kí ni nǹkan tó ń jẹ́ kí oyún bàjẹ́ ní ara mi yìí? O ò ní àkíyèsí kankan rárá rárá. Bóyá òun fi rẹ ṣe wàhálà jù ló ń fà tóyún fi ń bàjẹ́ lára ẹ̀. Àbí bí iṣẹ́ ni, àbí iná tí mò ń dá lé ni ló fà tóyún fi ń bàjẹ́ lára mi. Ibi tí mi ìsọdí ó yẹ kó yẹ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni mọ́mi, ṣé tí ẹ rí lórí nǹkan tẹ́ ṣe sọ tán yìí? Àtìgbà tí mo ti lóyún sí i ni mi ò kí ń stress ara mi mọ́. Ọkọ mi náà dẹ̀ ń try best ẹ̀, ó ń gbìyànjú. Èmi náà dẹ̀ ń gbìyànjú náà. Ṣe bí mo ṣe wà yìí, mi kì í ṣe wàhálà o. Lẹ́nu kí n jẹun, kí n sùn, mi kì í ṣe wàhálà mọ́, mọ́mi.
Lágbára Ọlọ́run, ayọ̀ ló máa já sí.
Àmín.
Ṣé wàá jẹ́ pé ìbejì ló wà nínú ẹ yìí? Kí wàá tọ́pẹ́ tètè ya mọ̀ yín pé máa gbẹ́yọ kan bẹ̀ tó bá ti délé ayé. Tó bá tásìkò, màá wá gbé kan bẹ̀ lọ sọ́dọ̀ mi.
Ẹ̀yin lẹ lọ́mọ mọ́mi, ẹ̀yin kẹ̀tẹ̀ jẹ́ ọmọdé ayé náà, ẹ má worry.
Mò ń sọ sílẹ̀ ni, kó má ní pé màámi ẹ̀ bá mi sọ eléyìí tẹ́lẹ̀, ẹ tún fẹ́ gbẹ́yọ kan lọ ni.
Ẹ má worry mọ́mi, ẹ̀yin lẹ lọ́mọ. Ẹ mọ́mi, ẹ jẹ́ kí n prepare rice fún yín kẹ́ tó máa lọ náà, kẹ́ tí ẹ fi nǹkan sínú.
Ẹ má dààmú ara ẹ o, ìrìn àjò mi pọ̀ gan. Ibi tí mo fẹ́ lọ sì pọ̀, mi ì lè jókòó jẹun. Ìwọ náà mọ̀ pé tí bá ti jẹun ó máa wíìkì ara mi ni. Àwọn ọ̀rìn tó yẹ kí n rìn kọ́mọ́kọ́mọ́kọ́mọ́ mi ì ní lè rìn. Títí ìṣẹ́jú 15 sí mi ń lọ. Bá mi bẹ ọkọ ẹ kó má bínú.
Mọ́mí, every time ni màmá rush tẹ́ bá ti débí. Kẹ́ tí ẹ dúró kẹ́ fara mọ́ wa, kí ọkọ mi tiẹ̀ bá yín kó rí yín kẹ́ tó máa lọ.
Sọ fọ́kọ ẹ pé kó má bínú. Àti pé kó má fi rẹ ṣe wàhálà mọ́dẹ ń pariwo wàhálà fún ẹ, kó rọra jókòó ara ẹ jẹ́.
Ẹ ṣé mà.
Má mi kọ́kọ́ tó bá dé kó má bínú o. Màá tún máa padà wá wò yín o.
All right ma.
Mo fẹ́ fi
Ẹ ṣé mà mọ́mí.
Mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ.
Baby, dá mi lóhùn o, mo ti late.
Finú ṣoyún.
Okay, my love, mo ń bọ̀.
All right.
Lọ́jọ́ ayé mi, wò ní dàbí
Darling.
Mo mọ̀ pé mo ní meeting la.
ejò tó kọjá.
Kí ló tún ṣe ẹ́ báyìí? Wà ilé ìbáyìí, what is this? What is wrong with you? Kí ló ṣẹlẹ̀?
Tí kò ní pa
Olúwa. Not again. Not again.
Èdùmàrè wá tù mí nínú.
No, no, baby,
Jẹ́ kí bọ́lá mọ̀ pé
Okay, it's okay, don't cry. Eh?
tù mí nínú.
Tani mo ṣe? Tani mo ṣe?
No.
It's okay, don't cry. Má sunkún mọ́, má sunkún mọ́.
No.
It's okay, it's okay.
No. Why me?
Mo máyé mi.
Why, baby, why? No, no, no.
Hey, a máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láàárọ̀ nù. Ẹ́ ta ni mo ṣẹ̀ tó wá wò ó pé bí ọmọ lòun ti fẹ́ mú mi? Dérelé, ó ti tó. Ẹ́ ó ti tó ọkọ mi. Nígbà tí wọ́n bá ń ṣe báyìí, kí ló fẹ́ kíyàwó ẹ ṣe? Ẹ́ nígbà tí wọ́n bá ń ṣe báyìí, ọmọ pé ọmọ tó máa jẹ́ kíyàwó ẹ kó máa bánú jẹ́ sí ni. Wò ó ọkọ mi, mi ò bá tèèyàn jẹ́, èèyàn dẹ̀ lè bá tèmi jẹ́. Mo wá ń fi wákàtí ìṣàdéhùn fún ìwọ àtìyàwó ẹ wípé èmi náà wà ní jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó sọ pé kí remi kó má ṣojú mi, Ọlọ́run á bá mi gbéṣẹ́ fún wọn. Lójú ẹ̀mí mi báyìí, ẹ bọ́kùnrin àbíró, ẹ bóbìnrin àbíyè, ọwọ́ mi méjèèjì yìí máa fi gbé ọmọ yín jó láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ṣáà máa báyàwó ẹ sọ̀rọ̀, ó ti yé, kó ṣe sùúrù. Gbogbo ohun tí ò tó yìí ó ń bọ̀ wá tó, á tún ṣẹ́kù lágbára Ọlọ́run ọba. Ẹ lọ fọkàn balẹ̀, èmi náà mú ìrìn kún ìrìn mi ni. Ó ti yé báyìí ọkọ mi, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Ọlọ́run á dúró tì í, ojú òní tì í. Okay my dear, màá tún pè yín. Ẹ take care, bye.
Kí wọ́n forúkọ èèyàn kan pè mí.
Ọlọ́run.
Èdùmàrè yé mo bẹ̀ ọ́ o.
Mọ́mí, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, mọ́mí, ta ni mo ṣe? Ta ni mo ṣe, mọ́mí? Oyún ẹlẹ́kẹrin. Mọ́mí, ṣé tèmi ò ti bá mi?
Tí ò ní bẹ́ẹ̀ fún tó. Mi ìdákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Adìẹ mi ń làágùn, iye apẹ́ ni ò jẹ́ kí wọ́n mọ̀. Mo ń jáde sọ̀rọ̀ ẹ̀, mi ìjókòó tẹ́tẹ́rẹ́.
Mọ́mí, Kó má lọ jẹ́ pé ẹ bá yàn jà bí nǹkan kan tó wá fẹ́ fìyẹn fi dá sẹ̀ríà fún mi, mọ́mì. Ìyà yìí pọ̀.
Fúntọ́, látìgbà tí ìwọ ti wà ní kékeré tó dẹ̀ ti gbọ́njú mọ̀ pé èmi nìyẹ́ ẹ̀, ǹjọ́ bá mi níbi ìjà rí? Ṣé mo bá yàn jà rí? Mi ò ń bá yàn jà, mi ì tọ̀yàn, èèyàn ń tọ́ mi, mi ì kọjá àyè mi, ta wá ni mo bá jà tó náà wá ti bí ọmọ mú mi.
Ó ti sú mi, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, kí ló dé? Ta ni mo ṣẹ̀?
Àmọ́ kankan ni mo mọ̀ dájú pé gbogbo ẹni tó bá wà nídìí ọ̀rọ̀ yìí, tó wà nínú òkùnkùn tó ń ta fà sínú ìmọ́lẹ̀, ilé ọjọ́ kan á mọ́ bọ́ńtọ̀ wọn o. Ọlọ́run bá mi fi ojú aṣebi hàn, àṣírí ó tọ̀ wọ́n á tú, á ṣe ẹ̀sìn. Kí ló dé? Mi ìbáyọ̀ ọjà, kí ló tó sọ pé máa fi ti bí ọmọ mú mi? Ah, ah. Ẹ mà gbà mí kẹ́ ẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, ó máa ní ètò máa dúró, wàá wá bí ó dẹ̀ máa yè, wàá rí gbẹ́jọ́ lágbára Ọlọ́run. Ilé ọkọ mi, má sunkún mọ́. Ọlọ́run ní pa ẹ́ lẹ́kún. Àbíyè ló máa ní ètò bá tí ló máa bí lábìyè ní lágbára Ọlọ́run. Tọ́lọ́run bá wà lókè tó wà ní sáàtì, wàá rọ́mọ gbẹ́jọ́. Mo bí ẹnì, ó dẹ̀ máa bí títí ẹ.
Ẹ Tóyìn, kí ni fún tán rà nígbà ẹ̀ gangan tí ó sanwó ẹ̀? Sọ fún wa, fẹ́ mọ̀.
Tó kò yé mi. Ẹni gbẹ́nu sàn jàre, ó ti bẹ̀rẹ̀ drama like how? Gbogbo wa la mọ̀ pé òun like baby now. Gbogbo wa la mọ̀ bó ṣe hate baby with passion. Kò dẹ̀ ṣe kó ṣe nǹkan kan fẹ́ o kò fẹ́ ya ìkà ni. Anytime tí baby yẹn bá dé bí bàbá, ara máa máa kún ẹ, ara máa máa ní ẹ. Wàá máa ṣojú ṣóṣó bí àjẹ́ ni. Kí ló ṣe fún ẹ? Tó bá nìkan tó ṣe fún ẹ, ò dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, kó má bínú, kó gbẹ̀bẹ̀, kó jẹ
Kó jèbù rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, irú accusation wo lè báyìí? Because kò yé mi. Tí máa sọ pé mi ò bá yàn ṣọ̀rẹ́ mọ́, ṣé yẹn wá mí pé bóyá mò ń ṣèkà fún àbí mi ni mò ń ṣe ni?
Ẹnu ẹ dákẹ́ jàre, kí ló ṣe ẹnu ẹ tó ń rùn yẹn, ó dẹ̀ gbé dákẹ́. Ah, ah, ta ló ń act fún ọdẹ màlélẹ́ ìkẹ́? What is wrong with you now? Okay, ṣé ọmọ yẹn báyìí ṣó wá ó lẹ́bi pé òun yẹra fún wa nígbà tó marry ni? It's a normal thing to do now.
Ìwọ náà sọ bẹ́ẹ̀ o, ìwọ náà sọ bẹ́ẹ̀, gbogbo adẹ la mọ̀ ẹ́. Tó bá jẹ́ pé ìwọ ló ṣẹ̀ má rí, ṣáàtì ẹ̀ máa rí ẹ rárá ni.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ sọ, it's okay. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹni tí ò ní dáríjì yín. Ẹni tẹ́ máa ṣẹ̀, tẹ́ máa bẹ̀ tí ò ní gbọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹ̀ o. Ẹnu yìí kẹ́ ẹ wà careful o, because bí mo ṣe wà yín sì jẹ́ tèmi mo ṣe ń lọ nítorí pé mi ò bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ àbí fún tó sọ fún yín pé mi ni mò ń jó inú ẹ̀mí. Ẹ jọ̀ọ́, ṣe rí ẹ̀jẹ̀ lẹ́nu mi ni àbẹ́ rí mi tí mò ń fò? Ṣé mi jẹ́ yẹn ni?
Jẹ́ sọ fún ẹ, fún tó ní láti sọ fún wa pé ìwọ ló wà lẹ́yìn miscarriages ẹ̀ ká tó mọ̀ pé ìwọ ni.
Ọ̀rẹ́ mi, yóò bá tiẹ̀ sọ pé àjẹ́ tó bá máa pa ọmọ jẹ, èyí ò fẹ́ jẹ́ lẹ́nu ẹ̀ àmọ́rú yín.
And it's enough.
No, dàbí mo ṣe dà ní, ó fẹ́ kó dà bí ó ṣe dà, ó fẹ́ bá yí ọmọ lọ́mọ jẹ́, má sọ ọmọ lọ́mọ tó lórí burúkú torí wọ́n bá olójú kan tí ń bá olójú méjì ṣeré òkò ní ẹ́.
Okay, no problem.
Ṣọ́pàrọ̀ bún ẹ.
Kò sí wàhálà, bó ṣe fẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Ẹ má ever disturb mi pẹ̀lú lórí topic mọ́. Because nǹkan tí màá ṣe fún yín ẹ̀ ní láìkẹ́ o. Ẹ fi mí lẹ̀ o.
Mú pretender òṣì ni ẹ.
Ó ti ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Àti ẹ̀mọ́rú tiẹ̀ ẹlẹ́yẹ bàdì kò kúkú sọ̀ṣẹ̀ tó fẹ́ fi wẹ̀. Ẹni bí ní ẹ tó pọnmọ rẹ léèwẹ̀. Wo, tá a bá later find out délẹ̀délẹ̀, a mọ̀ pé wọ́n ni o, but tá a bá find out délẹ̀délẹ̀ tó jẹ́ pé wọ́n la bá ń bẹ̀, ah baby, kò ní rọgbọ fún ẹ. Gbogbo ẹyẹ inú ẹ̀yà máa yọ fún ẹ̀yin. Gbogbo kò sí kan tó fẹ́ fi wá ṣe, ọkàn ń lérí wèrè ni. Àwa máa lù ẹ́, a máa lu ẹyẹ jáde. Ìka òṣì fọmọ ọlọ́mọ lè jẹ́ kó yún dúró nú ẹ̀. Kí ló dé? Kí ló mọ yẹn ṣe? Ọmọ yẹn ò
Kò dáná, ọmọ olómọ wọn bí kò dẹ̀ fẹ́ kó bí tiẹ̀ kó dáná bí
Tọmọ yẹn bá ti dé báyìí, inú ẹ̀ máa bàjẹ́, ó lè fẹ́ máa sunkún, máa kanra.
I'm telling you.
Ọmọ yẹn dẹ̀ fine jùlọ nìkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ń jealous, jealousy, jealousy. Ó ga ò láìsí pé ẹjọ́ ń du ọkọ mọ́ra yín lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ṣé kìí ṣe pé àjọ ń bàjẹ́ gbélé báyìí?
Kí ni? Kò sí kan tó fẹ́ fèmí ṣe mí. Èmi tó jẹ́ mọ́mí ṣọ́ọ̀ṣì wà lẹ́yìn mi digbí. Kò sí kankan. Tó bá gbé wá báyìí, àwọn tó máa gbé fún. Kó o lè ṣe anything.
Ó lè ṣe fún
Ó lè ṣe anything.
Nílé ọkọ.
Olóyún, dókítà gan ti confirm ẹ̀ pé olóyún, èyí result ẹ̀ gan wà nílé.
Mà ṣe Ọlọ́run. Ah, congratulations.
Ẹ ṣé mọ́mí, ẹ ṣé.
Dúpẹ́.
Ẹ ṣé.
Oríire náà bá wa kalẹ̀.
Àmín.
Bá ń kalẹ̀ Ọlọ́run máa ṣe lé.
Àmín.
Ah, inú mi dùn.
Mummy, ṣùgbọ́n àyà mi ń já kó má lọ jẹ́ pé
Tún ní miscarriage.
Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, má jẹ́ kọ́rọ̀ burúkú tẹnu ẹ jáde.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Ṣoré léyìí, kò sí tó jọ miscarriage.
Bẹ́ẹ̀ni.
Àní léyìí sẹ́ ó máa bá mi dálẹ́ ni.
Àmín.
Lágbára Ọlọ́run ọba. Sórí ìyá ẹni tó ń jo oyún mu, kòkòrò tó ń jo oyún yìí mu, tó bá bí da kó máa bọ̀ kó wá jo oyún mu yìí. Ṣé ọkọ ẹ jíṣẹ́ fún ẹ ṣáà nǹkan tí mo ní mo fẹ́?
Mo sọ fún un.
Mo ní tọ́lọ́ba ti ṣe tó bá ti lóyún mi, o ò ní lọ bí o máa gbé lọ́dọ̀ mi ni. N tó wá ń joyún yẹn mu gangan, mo fẹ́ kó ṣojú mi. Tó jíṣẹ́ fún ẹ.
Mo kú sọ fún un. Àbí mo sọ fún ẹ ni?
Bẹ́ẹ̀ ni ma. So mọ́mí, ìgbà wo ni ká kẹ́rù ká máa bọ̀ ma?
Ó lọ́mọ ní látẹ̀ní níjà bá rí bíbí bí wọlé.
Mọ́mì, tèmi ti rò pé a máa lọ lé, màá ṣàwà park, a máa padà wá.
Lọ́lọ́ lọ́n lọ ni, ẹ lọ bí kankan. Èní lè ní jẹ́. Òwò máa lọ sílé wa lọ bá kó ẹrù gbogbo nǹkan tó bá mọ̀ pé ó bá nídìí wọ lọ kó wá. Ó ti yé.
Faramọ́. Are you sure?
Òun bí pé ṣó tẹ́ lọ́rùn.
No, nǹkan mi mọ̀ bí but.
Ń gbọ́, ó tẹ́ lọ́rùn.
Àbí kí n tiẹ̀ fara ro grandma díẹ̀ kọ́ wọ́n jọ grandma.
No, jọmọ grandma báwo? Ṣorí àkọ́bí mi, èmi ló gbọ́dọ̀ jọ. Second born yẹn mi lè, ó lè jọ ẹ̀yìn kí third born kó jọ òun.
Oníyẹ̀yẹ̀ ni ẹ. Bó bá jẹ́ oníyẹ̀yẹ̀, tó tọ́mọ bá jọ èmi yẹn ó ti dèwọ̀, àbí?
Mo ti fún second born náà, mo second born máa jọ ẹ̀yìn kí first.
Rárá, eléyìí náà ló máa jẹ mí. Ìyá ló lọ́mọ, èmi mo ní àkọ́bí yín, èmi mo kọ́kọ́ ní. Sórí ìtẹ́ bá kọ́kọ́ bí yẹn, ọmọ tèmi lẹ bí yẹn, táwọn wá ń bí mi, ẹ máa bí. Sórí ẹyọ kan yèmí mo ní.
Ṣé ò ń gbọ́ mọ́ mi? Ń gbọ́ mọ́ mi?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ wá dá sí fún mi.
Àmín, àmín.
Ọkọ mi fọkànbalẹ̀ o, ó ti wà pẹ̀lú mi, kò sí wàhálà. Àmọ́ excuse me sir, kò sáyè òun bí o.
Irọ́ ni o.
A máa ṣe kí ni?
A máa wálẹ̀ kọ̀ọ̀kan pé tó bá ti bá ẹ̀ kọ̀ọ̀kan máa máa sùn mọ́jú.
Kò sí tó jọ, mi ò fọkùnrin inú ilé mi, o ti gbọ́. Àwọn obìnrin obìnrin sisterhood la jọ wà.
Mọ́mí, èmi ọmọ yín, èmi.
Wá gbọ́, sisterhood to sisterhood, not sisterhood to brotherhood. No, Sisterhood to sisterhood.
Mo ti gbọ́. O sọ̀rọ̀ sí i, ó ló máa dùn, ó ló máa affect.
Kò lè affect ẹ̀, wá kó lọ.
Ó dà, mo ti gbọ́.
Ẹ ṣé.
Alright. Ah, mọ́mí. Ẹ káàbọ̀.
Ṣé kò jáde lọ báyìí?
Mo jáde ni.
Mo jáde.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ pé ni? Kò sí lè.
Mo pe nọ́mbà ẹ̀ títí nọ́mbà ò lọ ni mo ṣe kú wò pé kí n wá ka mọ́lé.
Ọ̀dọ̀ mọ́mì mi ló wà. Èmi ti gbé láti gbọ́ ti ní oyún mi, mo ti gbé lọ kó bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Ọ̀dọ̀ màmá ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni. Ọ̀dọ̀ yẹ ọkọ ẹ̀ ló wà, kò ní ṣe.
Kò sí wàhálà. Àwọn orí mo ṣe máa débẹ̀. Àwọn lọ yọjú sí.
Ok, problem. Ayé ẹgbẹ́ jẹ́ náà jáde ní.
Má wọrí, má ṣe lọ mọ́ ìfẹ́ débẹ̀ kan.
Ẹ ṣọ́. Ok. Ẹ take care o.
Kò máa yé mi tàn ẹ́ wá ó bá mi. Kò máa yé mi tàn ẹ́ wá ó kábíyèsí. Bó jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, forí jì mí. Bó sì jáyé ni o.
My dear.
Èdùmàrè.
Kí ló tún ṣe?
Mọ́mí, mi ò mọ̀.
Ṣó wa ókè ṣá?
Rárá mọ́mí, mi ò mọ̀ bó ṣe ń ṣe mí o.
Bóyá wọn yẹn ń yí, ó ń kìkì ni. Ó ti wá yẹ kó mú ẹ lára, ọ̀lẹ ni ẹ, ó ti yẹ kó mú ẹ lára. Ṣáàgbà tó bá wà gbósùn náà jókòó jẹ́. Pẹ̀lú ọkọ mi, ṣàrọ̀ra. Bẹ́ẹ̀ ló máa bá aláṣẹ Ọlọ́run ọ̀rá mú. Gẹ̀rẹ́gẹ̀ farabalẹ̀ mú o, má rọ́ọ̀ṣì o. Torí pé mi gé korò púpọ̀ pẹ̀lẹ́. Sórí pé ó tú ẹ̀ báyìí sí. Tágbó ẹ̀ bá ti kùn ẹ́ nínú báyìí, sórí gbogbo eré pátó sọ inú ẹ̀ di fíìdì yẹn, ara ẹ̀ máa balẹ̀ kíá ni. Òun gan wábì kan wọ́ sí àsùn ni. Pẹ̀lẹ́. Ó yá mú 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 mú. Nítorí pé ọmọ wa yìí náà ló ṣe ń ṣe báyìí, àbí nǹkan míì ń ṣe ẹ́? Ẹ́ pẹ̀lẹ́. Ẹ má gbé fóònù o. Èèyàn ń gbé fóònù lásìkò yìí, àsìkò tó ń mú nǹkan yìí, má gbé fóònù. Torí ẹlòmíì ó lè jẹ́ pípè tó ń pè yín sìn, ó lè jẹ́ bad news wọ́n máa fún yàn, ọlọ́mọdé àjẹ́ rógun bad news, àní rógun bad news ní tiwa lágbára Ọlọ́run. Ẹ̀hẹ́n.
Bó bá ti farabalẹ̀ dáadáa tó máa gbọ́ ẹ tán tára ẹ balẹ̀, ẹni tó bá jẹ́ tó bá pẹ́ tó lè pè padà kó pè padà. Ó ti yé.
Fún tó gbé kọ́ mi. Ah, ah. Ọmọ yóò máa gbé kọ́ mi kẹ́. Ó dàbí pé mo ti sùn. O fẹ́ play smart jù mí lọ nìyẹn àbí? Ń bọ̀. Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá. Tí afẹ́fẹ́ bá fẹ́ á kangi oko lára, bí ọjọ́ bá yọ á kárí ayé. Ẹ làrọ̀ wá, ẹ fi hàn mí.
Pẹ̀lẹ́ aya mi, ó yá yá yá, gbé sọ́hùn, gbé sọ́hùn, gbé sọ́hùn. Rọra mu díẹ̀ sí.
Àgbo tó gbé dání yẹn fún tọ́, kí àgbo yẹn kó di ẹ̀jẹ̀ mọ́ ẹ lọ́wọ́.
Rọra mu díẹ̀ sí.
Ó mẹ́rin tóun bá tayò lẹ́mìí tíwọ́ náà dẹ̀ mọ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ah, mọ́mì, ẹ̀jẹ̀ rèé.
Ẹ̀jẹ̀ kí ni? Ẹ̀jẹ̀ báwo?
Mọ́mì, ẹ̀jẹ̀ rèé.
Agbó lèmi gbé fún ẹ, mi ò gbégè fún ẹ o.
Ah, mọ́mì, ẹ̀jẹ̀ ni mo mú.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ lẹ fún mi mu, mọ́mì.
Ah!
Ah, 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 ah.
Ẹ̀jẹ̀, ah! Ẹ̀jẹ̀ báwo? Ah! Lágbo tí mo bù fúnra mi bá pè mí kọ́ ni mo sè màálẹ́bí kọ́. Tí mo sè fún ara mi lórí iná. Ah, ó yé mi. Iná tán bá dálẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ mi náà máa fi sùn jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. My dear, fọkànbalẹ̀, kò sí nǹkan kan, mò ń bọ̀. Mo ń bọ̀, my dear, fọkànbalẹ̀ o, kò sí nǹkan kan o. Fọkànbalẹ̀ balẹ̀.
Kí ni ìṣòro ẹ náà sọ fún mi? Kí ni pírọ́blẹ̀mù ẹ? Kí ni tiẹ̀ láti tú ẹran tí mo dè mọ́lẹ̀?
Ẹran tí wọ́n dè mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ o rántí pé ẹran ìyá jọ ní ni? Ẹran èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni.
Tí o bá jáwọ́ lórí nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ń wá nídìí iṣu ewùrà, ó máa padà di iṣu akọmọ ẹ lọ́wọ́ o.
Èmi. Ẹ̀yẹn èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó rí pé o gọ̀. Wo try mi. Kí ni mo sọ fún ẹ? Má gbìyànjú láti try mi. Tó bá try mi, wàá bá rẹ ibi tó lérò.
Ẹ̀yin ẹgbẹ́ ẹ jẹ́ sọ fún. Ẹ jẹ́ kìlọ̀ fún mi tí wọ́n ti ń gbọ́rọ̀. Tí ò bá jáwọ́ lórí nǹkan tó ra wọlé yìí, ó máa padà jásẹ̀ ni o.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àbí wọ? Wàá jásẹ̀, wàá já kùtùkùtù kódà ò ní rí ẹ so. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ní tèmi àti ẹjọ́ ra wọlé yìí, àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí.
Ìwọ abẹ́rẹ́ ni ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ayé, ẹ bá jẹ́ àfẹ́gun òtòlò tọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni o. Kọ̀yọ́kọ́rọ̀ yóò di wàhálà láàárín wa. Àbí ṣé torí ọ̀rọ̀ àpèrè yìí náà?
Ẹ àti pé gbogbo ẹgbẹ́ náà ló kúkú mọ̀ pé ẹ̀yin méjèèjì ló tọ́ sí láti gorí àpèrè yìí, ṣùgbọ́n nìkan náà ni ó gorí ẹ. Kí ló wá dé tá ẹ gbà fúnra yín? Ẹ gbà fúnra yín. Ah.
Ẹ tiẹ̀ má dàyà fún un tọ́ lò. Ó ti gbàgbé pé igbá tá a bá fi wíńkà òun là á fi san padà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ wò ó. Ẹ Fèmí àti ẹ lẹ̀. Kàkà kẹ́kọ̀ọ́ kó má jẹ sèse ni, a máa fi ṣàwàdà nù ni.
Mọ́mì, ah, ẹ jáde ni mọ́mì.
Ó ti sùn.
Mo tiẹ̀ mọ̀ gbà tí mo sùn lọ ṣá.
Àgbo yẹn ni. Ọkọ yẹn máa gbó yẹn báyìí. Ara ẹ máa balẹ̀ ní òun láti sùn. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi. Kò yẹ pé mo jáde o. Mo kàn sáré yọjú sí èèyàn kan. Mo sáré lọ rí èèyàn ṣá. Báwo ló yẹn ṣe? Ṣò ṣáà wà okay?
I feel better.
Ọkọ mi, ó máa ṣe mí lóore kan. Sórí, Ilé ayé ta wà yàrá gbé ni o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo aláǹgbá ló danú délé, a ò mọ ẹni sínú àdẹ̀ ní tẹ́nítì kàlágbára Ọlọ́run.
Àmín.
Sórí kíní ọwọ́ mi, ìdáàbòbò ló wà fún wa àti ọmọ ẹ̀. Màá mú fún ẹ sórí bó ṣe wà yìí. O máa fi so inú ẹ ní o. Ó ti yẹ ń sìn. Wàá fi so inú. Ò bá so sẹ́gbẹ̀ẹ́, ò bá so sẹ́yìn, kò ṣáà ti wà lára ẹ. Kó máa fi wẹ̀. Ó ti yẹ, má bọ́ o. Tọ́lọ̀ máa fi sọ ẹ́ láyà àtàláfíà, o ò gbọ́dọ̀ bọ́. Ó ti yẹ ń sìn. Wẹ́rẹ́dẹ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run. Àgbóhùn yá àgbọ́ tọmọ.
Àmín.
Ó ti gbọ́ ọkọ mi.
Àmín.
Ó yá wọ yàrá ẹ lọ.
Ẹ ṣé mọ́mì.
Mo tiẹ̀ ti bẹ́ẹ̀ ṣe ẹ̀kọ́ eléwé, mo ti gbé sínú fíríjì. Báyìí tán sì máa wá gbé fún ẹ, wàá mú ara ẹ á tún balẹ̀ dáadáa.
Ẹ ṣé.
Wàá wá ṣanra. Ṣo ti gbọ́? Aya mi.
Ẹ ṣé mà. Ẹ mọ́mì, àgbo tó di ẹ̀jẹ̀ yẹn, ó ṣe ń surprise mi.
Ó mà kàn rí bẹ́ẹ̀ ni, mo lọ bá alágbo. Mo bá lọ bá alágbo, mo bá sọ fún pé àgbo o. Ìgbà tí àwọn bá ní wípé kò rí bẹ́ẹ̀, wípé kò di ẹ̀jẹ̀, ó ti yé sí pé àwọn èèyàn ló fẹ́ tamper pẹ̀lú wa. Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn. Ṣo ti gbọ́?
Ayé mà níkà o.
Ayé, èèyàn burú. Gbogbo aláǹgbá lọ́dọ̀, ó rí tí mo sọ pé kó má gbàgbó lẹ́ẹ̀kan. Ara fún mi náà ni. Mo ní kó má gbàgbó. Torí èèyàn nìkà, àmẹ́ni tẹ́, àmẹ́ni tó ń rí wa, àmẹ́ni tá a rí. Gbogbo aya mi, ó yá dìde. Tètè lọ só kinní yẹn, ṣó ti yẹ ń sìn. Èmi á wá gbé ẹ̀kọ́ yẹn wá bẹ̀rẹ̀.
Mọ́mì, ẹ ṣáà pé kankan ò ní ṣe mí.
Ah! Lójú ẹ̀mí mi.
Ẹ ṣé o, mọ́mì.
Ó jẹ́rìí ìyá ọkọ tó ní. Kò sí nǹkan kan tó máa ṣe àgbóhùn yá àgbọ̀ ló tọmọ ní ẹgbẹ́ ló máa bá lágbára Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú aya. Ẹbọ ti pẹlẹ́bọ àṣàṣì ti palásàṣì. Ó yá, rọra. Ó yá, rọra wọ yàrá lọ.
Okay ma. Ẹ ṣé mọ́mì.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Aya mi ẹgbẹ́ ló máa bá lágbára Ọlọ́run. A ní tẹ́nísì ká.
Àmín.
Ìmọ̀ta ò ní jọlé wa lórí.
Àmín.
Lágbára Ọlọ́run pẹ̀lẹ́. Bó bá wọ yàrá ń sòkun rí àtètè só mọ́ o. Ó ti gbọ́.
Bẹ́ẹ̀ ni mà, kí n má yọ rárá.
Ẹ níyọ̀. Èmi náà wá gbógi yẹn fún ẹ.
Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ayé.
Pẹ̀lú aya mi.
Mo ti bọ́, mo ti bọ́.
Ọ̀rẹ́, pẹ̀lú gbogbo ohun tí o sọ fún mi wípé ìyàwó ẹ sọ yẹn, mi ì tí ì gbọ́ rí o wípé èèyàn gbàgbọ́ fún yàn tó wá padà di ẹ̀jẹ̀. Ọmọ òun láti wà prayerful because ojú lálá kò fi ń ṣòrí.
Sori, ó yà èmi náà lẹ́nu gan ni. Tí ó bá ṣe pọ̀dọ̀ màmí ló wà ní, ọkọ mi bá rò lọ síbòmí.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, I will suggest pé ọjọ́ tó bá fẹ́ labour, jẹ́ kí dókítà wà ńbẹ̀. Nítorí pé mo ní bí mọ́mi ṣe ṣe àbí bọ́yẹ sọ yẹn, mo ní kó dà o. But we have to seek doctor pé kó wà ńbẹ̀ at that point of delivery.
Point. Ẹ kí ni ìwọ rí, kí ló rí sí, kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
No, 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 no. Mi ò rí anything special. Seriously. Mo kàn rò ni. Because tó bá rò wípé látọjọ́ yìí ló ti ní miscarriage.
Right.
You understand? Ọlọ́run tún wá jàjà ṣe lè. And I don't pray ká tó lose irú nǹkan báyìí.
Ọlọ́run ní jẹ́.
You understand? Reason tí mo ṣe ní kí doctor wà ńbẹ̀ ni o. I don't have anything. But ṣùgbọ́n Yorùbá máa ń sọ wípé ojú òun lalákàn fi ń ṣọ́rí.
Ó ṣé gan.
I know.
Mo really appreciate ẹ gan.
Ẹ̀yin dúpẹ́ ara ẹni.
You've been very supportive. Mo dẹ̀ mọ̀ pé everything tí máa sọ fún ẹ, àárín mi àti ẹ ló máa wà. Ó mọ̀ pé mo wà private gan. But I tell you everything, and that's because you go advise me accordingly.
Yeah. A good a recommendation. I really appreciate. But ṣùgbọ́n èmi náà fẹ́ yẹ kó yé ẹ wípé ohun tí etí méjì mẹ́ta tó bá ti ń gbọ́, ìyẹn ò tún ṣe secret mọ́.
Bẹ́ẹ̀ni.
You understand? And I love the belief you have in me. Eh? Tó fi ń fi ọ̀rọ̀ lọ mi. Because you know, mo ń ṣe ní kótókótó.
Bẹ́ẹ̀ni.
So who do I want to tell? You understand? So I appreciate that.
Ó ṣé gan.
No worries. What are we from?
Ọ̀rẹ́ mi.
You see who now?
No wahala.
Yeah.
I'll see you now.
Ṣé ìyá tó bí mi lọ́mọ tó jẹ̀ lé mi lórí, irú nǹkan báyìí máa ṣe mí, mi ò ní lè sọ fún lọ.
Ẹ ló fún tọ́ ọkọ mi.
Hello, mami.
Kí ló dé tó wá di fírífírí? Mo pè ẹ́ títí, o ò gbé aago. Kí ló ń ṣẹlẹ̀? Ó kàn kó mi láyà sókè ṣá. Kí ló dé?
Mami, kò rí bẹ́ẹ̀ o. Ah, mami, oríṣiríṣi àpẹẹrẹ ni mò ń rí.
Àmì burúkú bíi ti báwo? Àmì wo lòún rí? Sọ fún mi fún tọ́. Ṣàlàyé fún mi irú àmì wo. Èmi nìyé mi ni mo bí ẹ, bá mi sọ̀rọ̀. Àmì wo lòún rí?
Ah, mami, ẹni believe ni pé ó ní ọjọ́ kan tí ìyá ọkọ mi wọ́n gbé àgbo wálé, wọ́n gbé fún mi kí n mú. Ẹni believe ni pé àgbo di ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́.
Ah! Àgbo di ẹ̀jẹ̀?
Àgbo di ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́, màmí.
Àbí ẹ̀jẹ̀ gangan ni wọ́n gbé fún ẹ mu tó ń pè ní àgbo? Àwọn ẹni ibi.
Ah, mami, mo kúkú gbóòórùn ẹ̀. Mo gbóòórùn ẹ̀, mo dẹ̀ rí pé àgbo ló wà nú ẹ̀.
Ah! Ó di ẹ̀jẹ̀. Hey! Ẹ máa gbà mí torí Ọlọ́run. Wọn ò mà ní pa ẹ́ fún mi. Àgbo di ẹ̀jẹ̀.
Bó ṣe di ẹ̀jẹ̀ ni ó di ẹ̀yẹ mi, mami, mi ò mọ ohun. Ẹ wọ́.
Mo panu ẹ mọ́, panu ẹ mọ́ jọ, kò lè yí ẹ. Ìwọ tó mọ nǹkan kan. Ẹ ẹni ibi làwọn ará bíbá yìí.
Ó ti sú mi, ó ti sú mi.
Sórí ibi tó tiẹ̀ wá káàmpù ẹ sí tí mi lè débẹ̀ yẹn, mo ti wò ó pé tí bá ti pè é lénìí tí o bá gbé aago, Ọlọ́run sọ pé o máa pè mí fúnra rẹ ni. Èmi fúnra mi á dọ́dọ̀ yọkọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn. Àwọn ẹni ibi tó kọ̀ káàmpù ẹ síbẹ̀ yẹn, ẹni ibi ni wọ́n. Wọn ò dẹ̀ lè pa ẹ́ fún mi, irọ́ ni wọ́n pa. Gbogbo eré tó bá ń sá lórí ẹ pé káwọn ṣèkà fún ẹ bí káwọn pa ẹ́ fún mi, wọ́n máa fẹ̀mí ara wọn di ní.
Ẹ ṣáà máa gbàdúrà fún mi ni o. Ẹ ṣáà máa gbàdúrà fún mi kó yín kí n má bóyin lọ o. Ẹ máa gbàdúrà kí n má bóyin lọ mọ́ mi, ẹ jọ̀ọ́.
Gbẹ́nu sáhùn, gbẹ́nu sáhùn, kọjá kí n sọ̀rọ̀. Gbẹ́nu sáhùn. Àwọn èèyàn kéèyàn, àwọn ẹni ibi tí ń pọmọ́re balùwẹ̀. Wo, ẹni ibi ni wọ́n o. Ọkàn mi ò dẹ̀ mọ́ sí wọn. Sọ̀rọ̀ mi ti yẹ bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbé àgbo fún ẹ wá di ẹ̀jẹ̀. Wo, bàbá ṣe máa rìn, èmi gan á pe ọkọ ẹ̀, máa ṣàlàyé fún.
Okay, ma. Ẹ ṣé ma, màmá.
Nǹkan kò ní ṣe é, kò dẹ̀ ní ṣe ẹ̀mí ẹ̀. Gbogbo owó tó bá gbélé ẹ lórí, ó máa fi ẹ̀mí ara wọn dín ní. Ọkàn mi ò yọ síbi tó wà yẹn. Ó dẹ̀ máa kúrò ńbẹ̀. Ó máa kúrò ńbẹ̀ fún tán. Bẹ́ẹ̀ ni ò lè jókòó sí ibẹ̀ yẹn. Ọkàn mi ò balẹ̀, ò lè dúró síbẹ̀.
Bàbá retí.
Kí wọ́n forúkọ èèyàn kan pè mí, Èdùmàrè yé mo bẹ̀ ọ́ o. Jọ̀wọ́ bàbá jẹ́ ń bọ́ lọ́mọ pé. Mo ní wọn ò fẹ́ nìkan gbénú palọ̀.
Hello? Èmi náà ti miss ẹ gan-an ni o. Ah, ah. Kò mọ bó ṣe ń ṣe ẹ́ kẹ̀. Àbó tí miss mi ló fi ń díbọ́. Just tell me the truth. You want to see me, àbí? Oh, that's true.
Èyí ní 23rd o. Oh my goodness. Èyí ni doctor ní pé ká padà sí hospital. Oh my God. Okay, ṣó mọ tó máa ṣẹlẹ̀? Èmi fúnra mi sì mò ń jáde tẹ́lẹ̀ ni, but I will just turn back. Màá dẹ̀ wá báyìí. Yes, exactly. Yeah? I'll see you soon, love. I love you. Ah, Olúwa, ó máa ṣeun, ó máa ṣeun. Ó ṣeun o, bírí bírí. Ìyàwó mi gbé oyún yìí fún 9 months. Ah, bàbá, jọ̀ọ́, jọ̀ọ́, jẹ́ kí n dúpẹ́ ìdílé. Kó bí ọmọ yìí, kó bí ní ayọ̀ àti àlàáfíà. Kí ìyàwó wà ní àlàáfíà, kí ọmọ náà wà ní àlàáfíà. Ah, Olúwa, ṣe é fún mi, ṣe é fún mi, ṣe é fún mi. Bàbá, mo rọ́wọ́ rẹ nínú ayé mi. Ayé mi dára o, mo wá dúpẹ́.
Mo bí relé ọkọ.
Yeah. Yeah.
Má jẹ́ kí
Mommy. Mommy. Ah.
Mo ń bọ̀ náà. Mo ń bọ̀ náà.
Mommy. Mommy.
Ọkọ ẹ̀
Ah, ó já mi jẹ, mommy. Yeah. Ah. Ah, mommy. Yeah. Yeah. Ah. Ah. Yeah. Ah. Mommy. Ah. Mommy. Yeah. Ah. Mommy, mi ò lè mú.
Ẹ ó máa mú.
Ó máa mú. Ah. Yeah. Yeah.
Rọ́jú, rọ́jú, rọ́jú ọkọ mi. Ṣáà rọ́jú.
Ah.
Sorry, sorry.
Ah, yeah. Mommy. Ah, pajápajá tí mommy lẹ́sẹ̀, mommy. Mommy, pajápajá pajá. Ah, ah, mommy. Ah, ẹ fún mi lómi, mo fẹ́ mọ́mí, mommy. Ah, ẹ jẹ́ mommy. Ah, ah, mommy, ẹ jọ̀ọ́. Ah, ah, ẹ jọ̀ọ́. Ah, lẹ́yìn mi. Ah, ah, yeah. Ah, mommy. Ẹ dúró ní, ẹ jẹ́ jókòó díẹ̀, ẹ jẹ́ jókòó. Ẹ jẹ́ jókòó, mommy. Ẹ má ẹ jẹ́ jókòó díẹ̀ sí ẹ. Ah, yeah. Ah, yeah. Ah, yeah. Ah, mommy. Yeah.
Manage, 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 manage.
Ah, mommy. Yeah. Yeah. Ah. Ah, ẹ jẹ́ jókòó ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ jókòó, ẹ jẹ́ jókòó, ẹ jẹ́ jókòó díẹ̀, mommy.
Baby, ọ̀rọ̀ manage jọ. Manage, manage. O ṣe, o ṣe, o ṣe. Ẹ̀hẹ́n, very good, very good. Díẹ̀ díẹ̀.
Ẹsẹ̀ yẹn ni eléyẹlá.
Pẹ̀lẹ́,
Bó sì jáyé ni o.
Mo ti kú ọyẹ. Yeah.
Mo fẹ́ dọlọ́mọ láyé. Láyé tí mo wáyé o. Mo fẹ́ dọlọ́mọ láyé. Jẹ́ ká forúkọ mọ́ pè mí o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí ni ẹ ó ń dùn, kí ni ẹ ń dùn ni? Ṣàánú, jẹ́ kó rí ọmọ ìbí o. Jẹ́ kó rí ọmọ ìbí, jẹ́ kó rí ọmọ ìbí, jẹ́ kó rí ọmọ ìbí.
Tó ń pè lábíyamọ náà nìyẹn.
Ṣàánú, bá ṣe lè fún mi, máa dúpẹ́ lọ́wọ́ rẹ o. Máa fi dúpẹ́ lọ́wọ́ rẹ o, máa fi dúpẹ́ lọ́wọ́ rẹ o, máa fi dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run, Ọlọ́run gbàdúrà mi. Ok, Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run gbàdúrà mi. Bàbá dúpẹ́ o. Bàbá dúpẹ́ o.
Ọmọ mi dà? Bọ́lá gbé sí, ọmọ mi dà? Inú wá nìwọ. Ṣọlá àlàáfíà ṣá.
Ó lálàáfíà.
Ẹjọ́ Nàìjíríà wọn kàn Olúwa. Mọ́mì! Kí ló ń sọ lẹ́nu báyìí?
Má wo tiẹ̀.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú.
Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yẹn, màmá? Àwa dókítà à ń gbìyànjú wípé kárábìnrin yẹn bí láyà tàláfíà.
Ta ló rán iṣẹ́, dókítà?
Ah, màmá, àdúrà ló yẹ kí ẹ máa fi ràn wá lọ́wọ́.
Mo bí ẹlẹ́rẹ̀ ni o pé ta lẹ tó rán ẹ níṣẹ́. Ṣé gbogbo ẹran tó bá wà lórí ìsọdọ̀ yẹn máa ń tú sílẹ̀?
Are you serious?
Fún tó gbọdọ̀ bí ọmọ yẹn o.
Ah!
Ọmọ yẹn gbọdọ̀ wá sáyé o. Kò gbọdọ̀ bí ọmọ yẹn.
Ah, mama. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I want you out of my office. Ẹ lọ dúró ní reception, ẹ jọ̀ọ́.
Oníkejì bọ́ta.
Yes, ẹ jọ̀ọ́.
Nǹkan tí mi sọ fún ẹnì kò gbọ́. Ọmọ yẹn ò gbọdọ̀ wá sáyé rárá.
Mama, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ti kọ́kọ́ bá mi excuse náà, ẹ jọ̀ọ́, ẹ máa lọ sí reception.
Mo wọ̀ ọ̀nù ẹ.
Mama, inú hospital lẹ wà.
Kò gbọdọ̀ bí ọmọ yẹn o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí.
Fún tó gbọdọ̀ bí ọmọ yẹn ṣáà.
Ẹ jọ̀ọ́, are you serious?
Kò gbọdọ̀ bí ọmọ yẹn.
Jesus Christ. Jesus Christ.
Bàbá yóò ṣe
Kò gbọdọ̀ bí ọmọ yẹn. Ọmọ yẹn ò gbọdọ̀ wá sáyé. Àrí kò gbọdọ̀ bí ọmọ yẹn. Kò gbọdọ̀ bí o. Kò gbọdọ̀ bí ọmọ yẹn. Kò gbọdọ̀ bí ọmọ yẹn. Ọmọ yẹn gbọdọ̀ wá sáyé.
Síbò olú ẹ̀.
Ọmọ yẹn ò ní wá sáyé sẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá.
I'm confused. Ẹ jọ̀ọ́.
Ọlọ́pàá.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé hospital lẹ wà, ẹ̀ dẹ̀ ń pariwo, ariwo yóò ń disturb àwọn patients. Mummy, mo fẹ́ wọ̀n ní for the last time, ẹ má attempt ẹ lọ disturb woman yẹn nínú labour room, because if you do that, màá report yín fún right authorities and you won't like yourself.
Òyìnbó ló ṣe ń sọ.
Mr. Aderele, ẹ bá mi hold wọn dáadáa.
Ẹ wo dókítà, Ọlọ́run fún yín ṣe. Ṣé mi?
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ.
Àjọ máa ṣẹlẹ́yà.
Wàá rí pójú máa tiẹ̀ kú òbí.
Ọjọ́ máa ti wá.
Ṣọ́ọ̀bì amọ̀ ni wọ́n.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù. Àmín. Jésù. Àyà yóò pa àwọn àlejò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sì fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ̀lọ̀fín wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, kí ni àǹfààní àbí kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà nínú kí arábìnrin yìí bímọ tàbí kó má bímọ?
Ọ̀rẹ́ oníkọ́mọ má bímọ, ẹ̀rí pa bí agbalẹ̀ léyìí. Kẹ́wọ̀n ọmọ lóyún kó sọ pé kọ́mọ ẹ̀ má bímọ, ó lọ́mọ òun ò gbọ́dọ̀ bímọ o. Ó lọ́mọ òun ò gbọ́dọ̀ bímọ.
Olúwa Ọlọ́run alágbára, ọba alágbára tó ju gbogbo alágbára lọ. Ǹjẹ́ nípasẹ̀ orúkọ Jésù Kristi, gbogbo orúnkún yóò sì wólẹ̀. Olúwa, gba agbára lọ́wọ́ àwọn ogun, gba agbára lọ́wọ́ àwọn ẹ̀mí burúkú tó ń da inú afẹ́fẹ́ rú, kí ẹ̀mí kó tẹríba fún ẹ̀mí.
Ẹ ìgbà náà kọ́, gbogbo oyún tí Fúntọ́ ní tó ń bọ́lẹ̀ tó ń jábọ́, èmi ni mò ń jòun.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àsìkò ti tó láti yan ẹni tí ó jókòó sórí àpèrè, ìyá Fúntọ́ àti ìyá Dérelé, àwọn méjèèjì ló sì tọ́ sí, àbí kí ni mo wí?
Bẹ́ẹ̀ni.
Ìyá Fúntọ́, ìyá Dérelé, jùlẹ̀ lókun awo tó bá lé ń bì kan ijó dẹ̀ ń bì kan, nítorí págbó méjì ò ní torí bọ́nú kótó kan náà mú mi. Ẹ̀yin méjèèjì ẹ forí korí kẹ́ ẹ fi kùn lukùn, ẹ mú ẹnìkan nínú ẹ̀yin méjèèjì tí ó gorí àpèrè jáde.
Níbi tọ́rọ̀ dé dúró yìí, ṣèbí gbogbo yín ló mọ̀ wípé ìyá Fúntọ́ síwájú ìyá Adérẹlé wọnú ẹgbẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé ayé yín o, bó ṣe yẹ kẹtò náà ní, bó ṣe yẹ kẹtò ní ẹ̀dẹ̀ ti tó dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tíwọ náà bá rántí, mo tètè dé, òun kọ́ ni mo tètè nípò. Mo pẹ́ dé, ìyẹn ò ní pé kéèyàn má ní ipò. Ṣó rántí inú ẹgbẹ́ yìí kan náà tí mo bá ẹ? Ò rántí nígbà tí mo dé inú ẹgbẹ́ yìí tí wọ́n ń takò èèyàn kan wípé kò ní lọ sí ipò? Bẹ́ẹ̀ ni èmi náà wá ṣetán báyìí láti bẹ́ẹ̀ dùn ẹni tó bá já mọ́ lọ́wọ́ láàárín àwa méjèèjì.
Ìyá Dérelé, ó fẹ́ sọ di eré ìdíje, ó fẹ́ sọ di bó o bá ọpá bó o bá òbú lẹ́sẹ̀. Kí ló dé? Torí kí ni?
Torí oyè yìí náà ni. Bẹ́ẹ̀ ni. So èmi pẹ̀lú ẹ àti wá wà lórí pápá báyìí, ẹni tó bá yára nínú wa lògùn máa gbé.
Ó dẹ̀ rò pé ẹ̀mí ẹgbẹ́ kan tó ń fa lẹ́sẹ̀ yìí.
Kódà ẹ̀mí mi gbé kọjá bẹ́ẹ̀, ó gbé, ó gbé, ó gbé tán ni, ó gbé, ó gbé tán ni.
Ìyá Dérelé, ó dẹ̀ mọ̀ pé èmi àti ẹ àmọ́ra wa o, a jọ mọ àṣírí tó wà láàárín ara wa, a mọ àṣírí tó wà láàárín ara wa o. Níwọ náà kò burú. Ṣebí tí ọmọ ẹ tó bá fún obìnrin lóyún, tóbìnrin yẹn bímọ, ló ní àǹfààní láti lè jókòó sórí àpèrè yìí. Nígbà tí ó bá sí àyè fún ìyàwó láti lóyún, ìyàwó ni ọmọ tèmi ni, èmi ni mo ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. Nígbà tó yóò bá wá dúró tèmi ju oyún mu, mo fẹ́ wá wo bó ṣe fẹ́ bímọ fún ẹ tó máa fi ráyè jókòó sórí àpèrè.
Irọ́ ló fi yẹn pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwa ọmọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Mo fi ń yí ẹ wípé ọmọ tèmi Adérelé á bọ́kùnrin àbíró, á bóbìnrin àbíyè, tí ò lè sí kankan tó máa ṣe tí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá anybody ò lè ṣe kọ́kọ́ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Irọ́ ló wá pa.
Ṣé mi àti ẹ?
Bẹ́ẹ̀ ni.
A ti wà lórí pápá.
Ó yá.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin làárọ̀ làásọ ajá. Ṣé ẹ rántí pé ọjọ́ tí àṣírí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí bá tú fún aráyé gbọ́, ọjọ́ náà lẹ́ẹ̀jọ́ náà ní pé o.
Mo fara mọ́. Bẹ́ẹ̀ ni, adẹ̀jọ́ lọ ni.
Ìwọ náà ló máa lọ, máa dá lọ ni.
Mi ò ní lọ kó dúró, wájọ́ ń lọ ni. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìwọ.
Ẹ̀yin àgbààgbà méjì, ẹ má kẹ́gbẹ́ tọwọ́ yín kó bàjẹ́.
Ẹ nà sùúrù sí i.
Ǹjẹ́ Olúwa Ọlọ́run alágbára, a tóbi ju gbogbo ẹni tó tóbi jùlọ, Olúwa jẹ́ kí ọmọ náà kó bí láyọ̀.
Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ayé.
Yeah. Where's my husband? Where's my husband? Yeah.
Mo ti bọ́,
Yeah.
mo ti bọ́,
Ah! Yeah! Yeah, Derele.
mo ti bọ́
Yeah! Yeah!
lọ́wọ́ ayé.
Doctor!
Ó ṣé bàbá tó tú mi sílẹ̀.
You can do this.
Ó ṣé Ọlọ́run tó fàánú gbà mí.
Derele!
Ó ṣé kábíyèsí tó jẹ́ kí n gbà ìtúsílẹ̀. Mo ti bọ́.
Ah!
Mo ti bọ́. Mo ti bọ́ lọ́wọ́ ayé. Òkun ilé ayé kò sẹ́ni tó lè làájá. Àfẹnitọ́lọ́run bá kó yọ ló lè yẹ.
Alágbára jẹ́ kó bí láyọ̀. Ẹlẹ́rù iyì, Olúwa jẹ́ kó bí láyọ̀.
Gbogbo Mo ti bọ́, mo ti bọ́.
Ẹ̀mí àìrí
Àmín Jésù. Àmín Jésù. Kọ Jésù. Àmín, àmín.
Mo ti bọ́ lọ́wọ́ ayé.
Ah!
Mo ti bọ́.
Ọkùnrin àbọ̀bìnrin.
Mo ti bọ́. Mo ti bọ́ lọ́wọ́ ayé. Ó ṣé bàbá tó tú mi sílẹ̀.
Kí lẹ ṣe fún ọ, madam?
Ó ṣé Ọlọ́run tó fàánú gbà mí.
Doctor!
Ó ṣé kábíyèsí tó jẹ́ kí n gba ìtúsílẹ̀. Mo ti bọ́. Mo ti bọ́. Mo ti bọ́ lọ́wọ́ ayé. Òkun nílé ayé kò sẹ́ni tó lè làájá. Àfẹnitọ́lọ́run bá kó yọ ló lè yege. Ah, ọ̀rọ̀ ayé mi o, ìwọ ló yẹ. Ọ̀rọ̀ ayé mi o, ìwọ ló mọ̀. Ìbẹ̀rẹ̀ títí dópin, ṣé wọ́n lórí? Wọ́n fàyè mi dára, ara ire kábíyèsí. Yeah.